Má jẹ́ kó má jẹ́ bọ́.
Takalamagbó.
Takalamagbó, takalamagbó.
Ìran àkókò nífẹ̀ẹ́nu sọ́ọ̀kì o.
Nífẹ̀ẹ́nu sọ́ọ̀kì, nífẹ̀ẹ́nu sọ́ọ̀kì.
A ò lè dídùn lọ́wọ́ kó má jẹ bọ̀.
Kó má jẹ́ bọ́, kó má jẹ́ bọ́.
Òkú jíjẹ ní takalamagbó.
Takalamagbó, takalamagbó.
Ìran àkókò nífẹ̀ẹ́nu sọ́ọ̀kì o.
Nífẹ̀ẹ́nu sọ́ọ̀kì, nífẹ̀ẹ́nu sọ́ọ̀kì.
Òbò ṣẹ́nu, òbò ṣẹ́nu gbàǹgbà, òbò ṣẹ́nu. Onírun bí onírun, òbò ṣẹ́nu. Màlẹ́ dànù, bí mo bá lóbìnrin tí òwò kódó, màlẹ́ dànù.
Oúnjẹ kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Oúnjẹ kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Olúwa ṣeun, ibi yóò ṣe oníbàárà.
Iṣan kí ló
Delete comment yẹn, kò sẹ́ni tó máa fún ẹ kọ́bọ̀ bí. Otherwise I will let me block you.
Iṣẹ́ kí ló kò ń jẹ ò tí ẹ mọ̀ o?
Olè á máa wá sórí platform, á máa tọrọ owó. Ojú òun tì í ṣá.
Oko la fi ń ṣètọ́jú òbò bí oúnjẹ ṣe ń ṣètọ́jú ara.
Máa block ẹ̀ sí, má worry. Dáre, bá mi fi comment sábẹ́ Olúwa ṣeun yẹn. Bá mi fi comment sábẹ́ comment ẹ̀ tó fi tọrọ owó yẹn, bá fi comment sábẹ́ kí n block ẹ̀ off.
Obìnrin tó dóko tó ní kìmí, irú wọn lẹ́rán dun egungun lára wọn. Ojú wọn agúnrégé bí ògèrè epo, wọn tutù láwọ̀ gbẹ̀dẹ̀ bí kókó etí ìgò.
Dáre, bá fi comment sábẹ́ ẹ̀.
Aṣọ àṣẹ déédéé lára wọn o, wọn rí rùmúrùmú bí ẹmọ òyìnbó, inú wọn a sì máa dùn bẹ́ẹ̀ ní rówó e. Oúnjẹ kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Àbí ẹ ló ń jẹ mìíràn tẹ́lẹ̀ fún òbò lẹ́yìn oko?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Iṣan kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Ìṣòkò ló kò ń jẹ́ tí a mọ̀.
Ṣé òbò ń jẹ búrẹ́dì àbí àbùlà?
Ìṣòkò ló kò ń jẹ́ tí a mọ̀.
Obìnrin abókòyàndì níjọba àsán, wọ́n á ṣètè gbígbẹ bí ẹja pàlàmù, àfikún lójú bí ọbẹ̀ rẹ̀lẹ̀, wọ́n á fi òbò ṣe fáàrí fọ́kọ, bọ́kọ bọ́dún gbẹ́tàn, ojú wọn á já, ojú wọn á já, wọn aṣàjòjò oko, wọn padà wá fi idán pọ́n orí àga. Oúnjẹ kí ló bò ń jẹ òtẹ́yìn mọ́?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Oúnjẹ kí ni ìdánjẹ òtẹ́yìn mọ́?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Mo ní oko ló bó ń jẹ òtẹ́mi mọ́.
Ìṣòkò ló kò ń jẹ́ tí a mọ̀.
Iṣan oko ló bó ń jẹ òtáwa mọ́.
Ìṣòkò ló kò ń jẹ́
Dáre, fi comment sí abẹ́ Olúwa ṣeun Esther Ṣótúbọ̀, please.
Obìnrin ẹyẹ fìyà òbò jọkọ́ o, àwo òbò ní lọ fún àwo oko, àwo oko ní lọ fún àwo òbò. Ẹ tètè yára yín lọ́pọlọ, bá a fọkọ ló ń jẹ àfọ̀bòlé. Ọkùnrin ẹ má jẹ gbàgbé ó ṣe yín, àpò lówó ń gbé ẹnu ló ń jẹ ń lọ. Oko la fi bọ̀ òbò fóbìnrin, ọkùnrin tí ò lè rúbọ òbò, irú wọn wọn kì í tọ́jọ́. Oúnjẹ kí ló kò ń jẹ táyé mọ́?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Oúnjẹ kí lẹ lè fóbò jẹ tó lè gbádùn o?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Iṣan kí ló bó jẹ ò tẹ́yìn mọ́?
Ìṣòkò ló kò ń jẹ́ tí a mọ̀.
Irú pọnrán wo ló bó jẹ ò tẹ́yìn mọ́?
Ìṣòkò ló kò ń jẹ́ tí a mọ̀.
Àbóbó jẹ búrẹ́dì tàbí àbùlà?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Ṣóbó jẹ Kentucky tàbí chicken?
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Oko ló bó jẹ táwa mọ̀.
Ìṣòkò ló kò ń jẹ́ tí a mọ̀.
Iṣan oko ló bó jẹ ò tẹ́mi mọ́.
Ìṣòkò ló kò ń jẹ́ tí a mọ̀.
Iṣan oko ló bó jẹ tí yíká tiẹ̀ ti mọ̀.
Oko ló kò ń jẹ́ tí a mọ̀.
Olùdá oko.
Feel great with Lascana.
Olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè, ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ṣó yìí ò ní pẹ́ rárá. The main topic ni wípé ìjẹ́ ara ọkùnrin rírùn àti ẹnu rírùn àti abíyá rírùn, ìjọ máa ń put obìnrin off débi pé obìnrin ò ní fẹ́ bá ẹ sùn. Gẹ́gẹ́ bí obìnrin, ìjẹ́ o ti pàdé ọkùnrin tí ẹnu ẹ̀ ń rùn rí, ọkùnrin tí abíyá ẹ̀ ń rùn rí, ọkùnrin tí ẹpọ̀n ẹ̀ àti okó ẹ̀ ń rùn rí, débi pé bó ṣe ṣí báyìí, ó wá sọ lọ́kọ̀ ẹ̀ pé yá, èmi kọ́ ni máa dó okó orú eléyìí? Ìgẹ́gẹ́ bí ìyàwó ilé, ìjẹ́ lára nǹkan tó ń jẹ́ kó máa sá fún ọkọ ní pé ó ń rùn, bóyá kò neat? Ibi tí mo mọ nǹkan tí mo fẹ́ fi sọ̀rọ̀ yẹn bọ̀, kí tó débẹ̀, ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan. Mo sọ̀rọ̀ nípa Yorùbá, àwọn kan lọ sínú inbox mi, wọ́n ní kinní kan. Ẹjọ́, ṣé rọ́ ni mò ń pa ni? Kí ló dé tẹ̀yìn èèyàn ò fẹ́ òótọ́? Ta ló burú jù nínú ẹ̀yà? Ṣé kò ń ṣe Yorùbá ni? Hey, Adé Princess, ó máa tọjọ́ mẹ́ta pa. Ṣé kò ń ṣe Yorùbá? Kí ló dé tẹ̀ fẹ́ òótọ́? Ṣáwa kọ́ là ń dìtà ara wa jù ni? Kí ló dé tẹ̀ kí n fẹ́ òótọ́? Bó ṣe rí ni mo ṣe sọ, ẹ má jò bí yín nínú aburú díẹ̀ léèyàn. Hello.
Ẹ láǹtí nǹkan.
Ẹ kí lẹ fẹ́ sà?
Ẹ̀kọ́ lẹ̀ tí mo ẹ ti ṣe program kan kọjá, mo wá come across.
Ṣó ti yé yín? Ẹ máa àwa la burú jù bóyá kọ́ ni mo fẹ́ sọ ń sìn dé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ẹ̀yin kan, ẹ máa ní ó encourage kóbìnrin máa dókòǹtà, ó encourage kóbìnrin máa ṣe kinní kan. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé kí wọ́n tó bí mi ni obìnrin ti ń rí wàhálà nínú ilé ọkọ tó fi ń dókòǹtà, tọkùnrin náà dẹ̀ ní wàhálà tó fi ń dókòǹtà. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé bóyá ẹ fẹ́ o, bóyá ẹ fẹ́ o, okó tí òbò tí ọkùnrin ń dó níta nígbà míì, ó ń save marriage ẹ̀. Mi lè sọ tóbi o, but fún ọkùnrin, ó ń save marriage ẹ̀. But obìnrin kan tí wá tún wá confirm pé èyí tóun náà ṣe, ó save marriage. Èmi ò mọ̀ ń pa yẹn, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé either mo sọ o, either mi ò sọ o, this is nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ń ṣe. Kí n tó máa sọ̀rọ̀ làwọn èèyàn ti ń ṣe. Ọlọ́run kọ̀ wá fún wa ní platform yìí láti jẹ́ kí àwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ni. Màá play voice note kan fún yín, obìnrin tó porù réré ẹkún, tó wá nọsẹ̀ síta. Ẹ gbọ́ story yẹn, nǹkan tó fà á tó fi nọsẹ̀ síta. Ìyẹn gbẹ ǹjẹ́ yín gbọ́ tìtọ̀ jókòó. Tẹ bá rántí pé a ṣe ọ̀rọ̀ threesome ń bí ní time tá à ń ṣe ọ̀rọ̀ threesome yẹn, obìnrin kan bá mi sọ̀rọ̀. In fact, ilé ẹ̀ break, threesome yẹn ló break ilé ẹ̀. Kò mọ̀ pé ọkọ òun ti ń ṣe threesome. Ọkọ ẹ̀ wá fi lọ stylishly, ó wá dàbẹ̀ ni pé kò gbà. Àtìgbà tí ó ti wá ṣàmọ̀ tọkọ ẹ̀ fi lọ tí ó gbà ni wàhálà ti wà nínú ilé. So ńgbà tí ọ̀rọ̀ case threesome yẹn wá ń lọ, wọ́n wá ní, "Àǹtí Yínká," wọ́n ní lóòótọ́ ni kinní yìí ń ṣẹlẹ̀. Wọ́n ní nǹkan tó dalé àwọn rú nìyẹn. Wọ́n send message yẹn sí mi, ẹ̀rù bà mí. Wọ́n ní nǹkan tó da ilé àwọn rú nìyẹn, pé ọkọ àwọn wà nínú ẹ̀. Tẹ bá rántí pé mo lo word kan, àǹtí yẹn ló lo word yẹn fún mi. She's a PhD holder. Ẹni tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, PhD holder ni. Ó wá sọ, àǹtí yẹn ló sọ fún mi pé it's a state of no return, pé tó bá ti wọnú ẹ̀ báyìí, ó tán nìyẹn. Nǹkan tó dalé àǹtí yẹn rú ó ní ọ̀rọ̀ threesome tí ọkọ ẹ̀ fẹ́ get, tọkọ ẹ̀ ti get ara ẹ̀ involving, tó wá fẹ́ pull àǹtí yẹn into it. Àǹtí yẹn ń bọ̀, wọ́n máa wá bá wa sọ̀rọ̀, torí wọ́n náà wo àwọn shows mi kan pé mò ń sọ̀rọ̀ nípa àwọn single parent tó máa kúrò nínú ilé ọkọ, tó yẹ pé the next thing tó máa rò wípé wọ́n tún fẹ́ fọ́kọ míì, wípé àwọn like program yẹn gan, then àwọn fẹ́ wá share experience wọn. But kí n tó débẹ̀ yẹn, ẹ jẹ́ n kọ́kọ́ play voice note. A sì máa pè wọlé lórí òórùn àti ìdọ̀tí tó ń mú àwọn obìnrin míì reject ọkọ wọn. Wàá gbọ́ pé obìnrin á lóun ò lè share spoon pẹ̀lú ìyàwó ẹ̀, pẹ̀lú ọkọ ẹ̀. Kò ní lè share spoon nígbà tó bá ti rí pé ẹnu ẹ̀ rùn. Á lóun ò lè share bed pẹ̀lú ẹ̀, abíyẹ́ ẹ̀ rùn. Mo rí ọkù àwọn wọn tiẹ̀ ń send àwọn okó kan sí mi lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ lè nírú okó yẹn kí obìnrin dóyin, torí okó yẹn gan ó ń irritate mi gan tí mò ń wò ó. Mi ò ní kẹ́ má nírun lábẹ́, torí àwọn obìnrin míì, wọ́n máa ń like irun lábẹ́ láti fún ọkọ wọn. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin míì máa ń like irun abẹ́ obìnrin, irun òbò bọ̀, kó rọra kó máa rí ìsàlẹ̀ òbò yẹn, wọ́n máa ń fẹ́. Èwo ni kẹ́ ẹ kórun sábẹ́, kí apá kan irun yín funfun, apá kan irun okó yín kó funfun, kápá kan dúdú, kí ẹ̀gbẹ́ kan ta kókó, kí ẹ̀gbẹ́ kan straight, ká má tiẹ̀ mọ irun tẹ́ ẹ ní, bóyá irun àgùntàn ni, bóyá irun ewúrẹ́ ni, bóyá irun èèyàn.
Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ send okó sí mi, àwọn irun yín ọ̀pọ̀ ọ̀nà mẹ́ta ló pín sí. Colour tó wà nínú okó yín, ọ̀nà mẹ́ta ni ló pín sí. Ibì kan dúdú, ibì kan funfun, ibì kan rí lẹ́búlẹ́bú. Kò tiẹ̀ wá yé mi. Irú àwọn okó yẹn náà lẹ́dẹ̀ máa fẹ́ fi dó obìnrin. Ẹ wá ní pé kóbìnrin wá. Ẹjọ́, ẹ̀yin obìnrin tẹ́ ti bá irú àwọn okó aláwọ̀ mẹ́ta pàdé, ẹ máa bá wa pè wọlé lẹ́yìn. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti bá okó aláwọ̀ mẹ́ta pàdé, ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti bá okó tó dọ̀tí àti ọkùnrin tí ẹnu ẹ̀ ń rùn àti abíyá tó ń rùn pàdé, débi wípé ẹ ti torí ẹ lè dó okùn, ẹ lè dórú ẹ. Ẹ̀yin obìnrin tó jẹ́ wípé dídọ̀tí àti òórùn wà lára nǹkan tẹ́ fi ń gbé òbò sá fún ọkọ yín, ṣé mọ̀ pé tó bá jẹ́ ti yín nísìn, wọ́n máa tú jáde ni. Òbò rùn, òbò yẹn ó pín yẹn kà tí yín kẹ́ ẹ bá wa bẹ àwọn obìnrin yẹn, òbò wọn rùn. Àsìkò ti tó kẹ́yìn náà wá sọ ti yín síta. Àti ká àwọn obìnrin yẹn, òbò wọn rùn, bẹ́ẹ̀ náà lẹ́nu wọn rùn, abíyá wọn rùn. Tẹ bá rí ní bá kọwọ́ sí báyìí tí mo gbóòórùn ẹ̀mí nílé ṣe nǹkan kan mọ́. Tó bá ti di time tí yín, wọ́n máa tú síta, wọ́n máa sọ oríṣiríṣi. Àsìkò ti tó láti wá sọ tiyín náà síta pé ìjẹ́ ẹ ti bá okó oní aláwọ̀ mẹ́ta pàdé rí? Ìjẹ́ ti bá tírí okó aláwọ̀ mẹ́ta pàdé rí? Ìjẹ́ ti bá okó tó ní dàda, tí okó tó ní dàda, tí irun ẹ̀ ta kókó, orí ló máa ń ní dàda? Ìjẹ́ ti bá okó oní dàda pàdé rí látara òórùn àti ìdọ̀tí? Ìjẹ́ ti bá ẹlẹ́nu rírùn pàdé rí? Ìjẹ́ ti bá alábíyá rírùn pàdé rí? Ìjẹ́ ti tìtorí abíyá rírùn àti ẹnu rírùn láti sọ pé ẹ nígbà láti dó ọkọ yín rí? Torí tó bá jẹ́ obìnrin ni, wọ́n máa tú jáde ni, wọ́n á tú síta bí eṣú. A máa gbọ́ òbó wọn rùn, abẹ́ ọyàn wọn rùn, èérí wà lóbò wọn, èérí wà ní ẹnu wọn, ẹnu wọn rùn, abíyá wọn rùn, mo gbẹ́nu sọ́mú wọn ṣe ló lè rí. Àsìkò ti tó kẹ́yìn náà wá sọ tiyín síta. Bọ̀ká tó débẹ̀, ẹ jẹ́ nǹkan play voice note yìí fún ẹ̀yin tẹ́ ẹ fi pé bóyá Yínká ló ní kọ́ máa dóko gbó. Mo sọ, mi ò sọ, wọn á do. Bí mo sọ, wọn á do. Ẹ mọ̀ pé ó ní 10 minutes kìíní mo fẹ́ fi ṣe tẹ́lẹ̀ bọ́, mo kàn ní kí gbogbo àjọ gbọ́, torí mi ò ẹ rí pé mi ò sábà ráyè. Hello? Ṣe fẹ́ kí n block yín ni? Ṣe fẹ́ kí n block yín ni? Ok, ṣe fẹ́ kí n block nọ́mbà yín ni? Mo ti ṣe ẹ sí galo, ó tún pè mí mọ́, ó di kọrin kése.
Àǹtí Yínká, ẹ káàsán, ẹ ṣé. Ẹ̀yin àti ilé yín, ayé yín ò ní bàjẹ́. Ṣé rí, wòlíì àgbáyé ló yẹ ká máa pè yín.
Ẹ gbọ́ dáadáa o.
Àtẹniwàásí àgbáyé. Nítorí náà, wọ̀ fún ní ìtẹ́lọ́rùn. Ẹni tó bá fẹ́ kó gbọ́ ọ̀rọ̀, ẹni tí ò bá fẹ́ kó gbọ́ ọ̀rọ̀, ẹni tó bá mọ̀ pé òun ò fẹ́ máa gbọ́ okó àtòbò, kó kúrò lórí ìkànnì yìí.
Àbí o.
Wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ń sọ ò dáa, ṣùgbọ́n wọ́n fi prógráàmù tiyín náà, àwọn náà fi ń gbé.
A máa jà. Ẹni tó ń pè yẹn, máa bínú sí i. Ẹni tó ń pè mí yẹn, máa bínú sí i, torí ẹ máa wo program. Hello?
Hello.
Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ yín lórí?
Ẹ káàsán mà.
Ẹ ká, ṣe fẹ́ sọ̀rọ̀ yín live lórí program ni?
Right now kò sí normal, mo kàn ṣí ni, mo kàn rí kàn yín mà.
Because
So please, maybe when there is light, because my phone is very low. I love to. I love to.
Okay, all right, màá pè yín later.
God bless you, ma. Nice, nice to speak with you, ma.
Yeah.
Gbé kinní sáfẹ́fẹ́, àwọn náà fi ń gbowó sórí kinní wọn, wọ́n fi ń sọ̀rọ̀. Ṣé táwọn bá fẹ́ sọ̀rọ̀ pé Yínká ń sọ̀rọ̀, ṣé wọ́n ní dárúkọ okó àtòbò fún un? Àáfàá máa jóná sójú ọmọlé kéwu ni. Kí ló kàn wọ́n pẹ̀lú Ọlọ́run kan sọ pé kinní kan kinní kan? Ṣé àwọn ló fẹ́ ṣèdájọ́ Ọlọ́run ni? Ẹ wo àǹtí Yínká, fi wọ́n sílẹ̀, ẹ já fi yẹn lẹ̀. Ẹ wo, ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ẹ wo, ayé àwọn obìnrin ti bàjẹ́ sílé tipẹ́. Àwọn ọkùnrin ti bá tiwa jẹ́ tipẹ́tipẹ́, táwọn mọ nǹkan tó ń pè lóko, táwọn nǹkan tó ń pè lóko. Akọ̀rọ̀ pé kinní burúkú tó ń gbé sí ìdíjọ́ ọ̀rọ̀dọ̀rọ̀ nìkan, okó nìkan yẹn náà ni pé ká fi bímọ ni. Ah, Ọlọ́run, Ọlọ́run ò ṣe o, ilé àtọ̀nà yẹn. Ah, láti ṣẹ́rin, ẹ̀yin gangan lẹ jẹ́ ká mọ òtítọ́. Ẹ mọ̀ pé okó gan sọ̀yàn dòmìnira téèyàn bá mọ òtítọ́.
Wọ́n ní okó sọ̀yàn dòmìnira.
Fún àǹfààní, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín lórí ọ̀rọ̀ títì mi. Ọkọ lé títì mi kò kí ń wálé. Èmi máa ń pè pé ẹ jọ̀ọ́ ẹ wálé, máa sọ fún ni pé à, ẹ wálé, mo fẹ́ dóko, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá dẹ̀ ti dé bá, wọ́n máa tì mí lu bẹ́ẹ̀dì, wọ́n máa dóko, wọ́n dẹ̀ máa dìde, Tún máa lọ. Ah, mo ti wá try bí ẹ̀kan, mo wá wò pé ó dàbí ìgbà tó jẹ́ pé ìnira ni kíní yìí fẹ́ jẹ́ fún mi. Bí mi ṣe ń pè wọ́n mọ́ nìyẹn pé kó ní kálukú máa lọ. Mi ṣe ń sọ ni. Ìjọ́ tó bá dé wálé, à ṣe. Ìjọ́ tó bá dé wálé, à ní ṣe.
Àwọn àjẹ́ wọn ò ní ṣe kán má pè yìí. Oh. Hello?
Hello.
Hello, kí lẹ fẹ́? Ṣe rí pé
Mo ń gbọ́.
Ẹ káàsán, Sister Yínká, ẹ kúṣẹ́, ẹ wo ilé àti ọ̀nà yóò ní bàjẹ́. Ṣé rí wòlíì àgbáyé àbí oníwàásí àgbáyé gan-an ló yẹ ká máa pè yín, nítorí wọ̀ fún ní ìtẹ́lọ́rùn. Ẹni tí kò bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ okó àtòbò kó kúrò lórí ìkànnì yín náà. Wọ́n lọ́rọ̀ tẹ́ ń sọ ò dáa. Wọ́n sọ̀rọ̀ okó àtòbò, wọ́n fi ń ṣe program tiwọn. Àwọn náà fi ń gbowó sọ́wọ́. Yínká ń sọ pé ọ̀rọ̀ okó àtòbò, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ń dá sí i, wọ́n fi máa ṣe program. Kò tẹ́ wọn lọ́rùn nìyẹn, wọ́n dẹ̀ máa gbọ́ mọ́. Ṣé dandan ni kán gbọ́ ni? Tán fi mọ̀ pé ẹ̀ ń sọ nǹkan tí ò dáa. Ẹbí torí pé wọ́n ń gbọ́ náà fi mọ̀ pé ẹ̀ ń sọ nǹkan tí ò dáa. Wọ́n á dẹ̀ ní gbọ́ mọ́. Ẹ wò ó, ayé àwọn obìnrin ti bàjẹ́ sínú tipẹ́tipẹ́ wa, àmọ́ ní o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tọ́lọ́run fi wá ṣe, tó fi ń ṣe gàrí tírà tiwa. Ah, mi ò mọ nǹkan kan. Àṣé nǹkan míì wà lẹ́yìn okó téèyàn ń dùn. Ẹ wò ó, ọkọ lé ti tèmi. Wọn ò fight àwọn ọmọ wọn ò mọ̀ bó dó rárá. Tí wọ́n ní kán bọ́ sí, wọ́n lè jí láàárín òru, kán dẹ̀ bọ́lẹ̀ lórí, kán dẹ̀ dùn, kán dẹ̀, wọ́n bá dẹ̀ ti dóyàn tán, wọ́n á dìde, wọ́n máa lọ náà ni. Ah, àwọn ó dẹ̀ tí wàá mọ́yàn lára nítorí nǹkan parí, wọ́n á rìn èmi gan láyà pé tí wọ́n bá ti bọ́ sórí ẹ̀, a bá fẹ́ dùn, á kàn fọwọ́, á kàn gbé wọlé, á dẹ̀ dùn, á dẹ̀ dìde. Ah, nígbà tí èmi ò dẹ̀ kúndùn kíní yẹn láti ilẹ̀ náà lóòótọ́, mi ò use mọ́ okó dídó, táwọn gan mọ̀ pé mi ò use mọ́. Ìgbà táwọn dẹ̀ like ẹ̀, nígbà tó yá tèmi náà tí wọ́n adapt mọ́ nǹkan tó ń ṣe yẹn, ó wá di pé àwọn gan wá ń wálé, ó dà pé wọ́n ti ní ẹni tó ń dó wọn dáadáa ń tà. Fúnra mi máa ń pè wọ́n pé, "À, ẹ wá, mo fẹ́ dúkù." Mo sì máa ń sọ náà ni pé wá, mo fẹ́ dúkù ẹ̀dẹ̀ jọ. Àwọn àti wá ń dàjí bá, á ti mi lu bed, tá ti mi bed, tá ti bí nǹkan tá fẹ́ dún, á dẹ̀ dìde, wọn máa lọ. Kódà wọn ò ní wá nǹkan kan lọ. Nígbà tó wá yá, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo hate kọ́kùnrin máa rùn láti mú. Mo máa ń ní, mo hate kọ́kùnrin máa mutí. Òórùn ọtí yẹn tó bá ti rùn sí mi kò kí ń jẹ́ kí ọkàn wọn fà sí mi. Ìgbà tó wá yá ṣá, ìnira yẹn ti wá pọ̀ jù. Àwọn náà ò tún mú òbò dó wọn, mọ̀ bọ́n ṣe ń romance obìnrin wọn, wọ́n romance wọn, ṣe nǹkan kan. Káwọn kan bọ́ sẹ́yìn. Àti nǹkan mo bọ́ sọ́wọ́ ọmọkùnrin kan.
Ṣé ń gbọ́?
Tòótọ́ ni mo ju ọmọkùnrin yìí lọ. Màá gbà tó 8 years lọ́wọ́ ẹ̀. Mo bọ́ sọ́wọ́ ọmọkùnrin yìí o. Ìgbà yẹn ni mo tó mọ òmìnira tó sọ mí di òmìnira, tó tí mo mọ òmìnira tó tọ́. Àsán kò sí nǹkan tó tí ó kù lẹ́yìn okó okó náà tún ni. Ọmọkùnrin yìí gbé mi tó dáa o. Gbé mi síbi tó dáa tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ ọmọkùnrin yìí gan ló jẹ́ kí ilé ìdílé títí èmi gangan fúnra ẹ̀ kó dúró lénìí. Ọpẹ́lọpẹ́ ọmọkùnrin ló jẹ́ kí n wà nílé ọkọ lénìí nítorí pé ọkọ ara ẹ̀ lèmi fi ń mí.
Torí pé ó máa ń do dáadáa wá kò wá rántí tọkọ ẹ̀ mọ́.
Ọjọ́ tí mo pàdé ọmọkùnrin yìí, àti Yínká, ẹ ṣe program kan, ẹni ta ló ti gba orí òbò tàbí orí okó wọ inú èmi sí rí tàbí kó gba inú ẹ̀ wọ inú èmi rí. Bí àti Yínká, èmi jẹ́ kan nínú wọn tí mo lè sọ experience mi fún yín.
Òun gba bí okó lọ́nú ẹ̀mí.
Ọmọkùnrin ló jẹ́ kí n kọ́kọ́ mọ̀ bọ́n ṣe ń, tó ọkùnrin ṣe ń sọ òbò obìnrin. Ṣé nígbà tó gbé ẹnu sí òbò mi, àti Yínká, àsán mi mọ̀ pé orí bẹ́ẹ̀dì ni mo wà. Mo kọ́kọ́ ṣe, mo kọ́ dákú. Mo wá rí pé ẹsẹ̀ mi méjèèjì yẹn ti kúrò nílẹ̀ pátápátápátá. Mo wá káwọ́ sókè, mo wá ń fò bí ẹyẹ níbi tí mo wà. Mo wá ń fò bí ẹyẹ, mo wá wà nínú agbádá. Mo wá ń fò bí ẹyẹ. Ah, later, mo wá rí wípé, ah, okó ni mò ń dó o, kì í ṣe ọ̀run mo wà o. Àti Yínká, ọmọ ìmọ̀ eré ṣe. Ó ń ṣe eré, tó bá lọ́kùnrin ṣe eré, ó ń ṣe eré. Bó ṣe, ó porí ọmú mi méjèèjì papọ̀ dẹ̀ gbé sẹ́nu lẹ́ẹ̀kan náà. Ah! Àti Yínká, àwọn eléyìí ń dóbò. Mo gbádùn ọmọkùnrin, ṣùgbọ́n nígbà tó ọmọkùnrin wá rí wípé ó wá fẹ́ máa fi kíní yẹn máa fi rẹ́ mi jẹ. Nígbà tó wá yá, kò tí marry nígbà yẹn, ó ti wá marry. Ìgbà tó wá marry, ó wá like mi gan, ṣùgbọ́n like mi ti fẹ́ máa affect ilé ẹ̀.
Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó lóun jẹ́ ní church o.
Mo wá sọ fún un, mo fún un láàyè pé kó fi gbádùn, kí ìyàwó ẹ̀ náà fi gbádùn. Mo fún un láàyè, mo fún un láàyè. Ṣùgbọ́n ọmọkùnrin tí wá ń lò nínú pé òun ò ṣe kíní kan mọ́, kíní kan mọ́, tí wọ́n máa ń lò mí nínú kíní. Ó ti wá dùn mí torí pé ọmọkùnrin wá wà nínú ẹ̀mí mi, ó wà lórí ayé mi. Níwọ̀n ìgbà tó ọmọkùnrin tí wá ń kúrò lára mi ń sìn, ilé mi náà ti fẹ́ máa ṣe bákan. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́. Mo ń wá ẹni tó lè máa dó mi. Kódà Mi ò mind pastor. Èmi tí mò ń sọ̀rọ̀ fún yín náà, water minister lèmi náà lórí ìjọ gidi kan. Water minister lèmi náà, mo kì í ṣe èèyàn kúẹ́kúẹ́ náà. Water minister ni mí. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó wà robust. Mo dẹ̀ jẹ́ ọmọ dúdú. Ẹ jọ̀ọ́, àǹtí Yínká, mo ń wo ọkùnrin. Èmi náà need ọkùnrin nínú ayé mi tó lè ṣe dáadáa fún mi, tó lè gbé ayé mi náà débi ògo. Má jẹ́ n bá báyìí kú o. Èmi náà need okó o. Mo need okó dùn o. Àǹtí Yínká, iṣẹ́. Ẹ lè fi ṣe program o.
Ṣe gbọ́, wọ́n fún mi láṣẹ pé kí n fi ṣe program.
Ẹ fi ṣe program.
Mo sì máa ṣe program kan, màá lọ fi update program yẹn sí inú ilé sí kinní fún àwọn tí wọ́n bá ti experience irú nǹkan báyẹn. Mo sì máa ṣe program yẹn lẹ́yìn tí mo ti ṣe léyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti dó okó tó ní dreadlock, àwọn okó tí irun ẹ̀ ní dàda, àwọn okó aláwọ̀ mẹ́ta, àwọn okó tí irun wọn gùn, irun ta kókó tó gùn, àwọn okó tí wọ́n rí yàmàyàmà, àwọn ẹlẹ́nu rírùn, àwọn alábíyá rírùn fún ọkùnrin, ẹ máa sọ bọ́. Ẹ jẹ́ kí n tún pe ẹni tí mo sọ fún yín pé threesome yẹn ló destroy ilé ẹ̀. Ẹ jẹ́ kí n pè wọlé fún yín. Tó bá ti wá bá wa sọ̀rọ̀, màá ṣẹ̀ wá torí mi fẹ́ kétò yìí pẹ́ rárá, mò ń lọ bí iṣẹ́. Màá ṣẹ̀ wá open line, màá wá open line fún àwa sọ̀rọ̀ lórí àwọn obìnrin tó ti pàdé àwọn olóòórùn ọkùnrin. Hello sister, ẹ kalẹ́, ẹ kúrọ̀lẹ́ ìyá mi. Mo ti introduce yín pé ó yẹ kẹ́ ti wá bá wa sọ̀rọ̀ yìí nígbà tí awuyewuye threesome yẹn ń ṣẹlẹ̀, pé bọ́ ẹ ń fi ẹ wà comfortable pé mi mo wá encourage yín pé ẹ wá bá wa sọ. PhD holder ní yín, ẹ̀yin náà ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tójú yín ti rí. Ẹ encourage àwọn obìnrin míì, ẹ tún bá wa sọ bí ẹ̀yin ṣe mọ̀ pé nǹkan tí ọkọ yín ṣe nìyẹn, kẹ́ bá wa bá wọn sọ̀rọ̀, reason tí wọ́n fi máa tó máa wà alert, tó máa fúnra.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Àárọ̀ ni lọ́dọ̀ mi.
That's fine.
Ẹ káalẹ́ everybody o, gbogbo ilé. So, tòótọ́ ni pé Sister Yinka, ó ń ṣẹlẹ̀. So, àwọn obìnrin láti wà aware of it. Àwọn ọkùnrin náà, wọ́n láti, fún èmi o, for me, ṣe mọ̀, tẹ́ bá wo, tẹ́ bá gbé ọmọ kékeré, mo máa ń wò pé bọ́kùnrin ṣe rí, wọ́n dàbí ọmọ kékeré sometimes. Tẹ́ bá gbé obìnrin, ọmọ kékeré obìnrin àtọkùnrin pọ̀, tẹ́ fún wọn ní toys, ọmọbìnrin yẹn ó lè get attached to one, kó dẹ̀ máa fẹ́ ẹyọkan yẹn ṣeré, kó fi míì ṣeré bọ̀, á yìí tọ́jú ẹyọkan yẹn. But àwọn ọkùnrin tó bá fẹ́ ẹyọkan ṣeré, á jù dànù, á tún mú míì, á tún jù dànù. Èyí tó jù dànù yẹn á padà lọ bá. So that's how men are wired.
So kí ló ṣẹlẹ̀ sẹ́yìn pẹ̀lú, kí ló ṣẹlẹ̀ sẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ threesome pẹ̀lú ọkọ yín?
Ṣé mo, it got to a stage, èmi ò ń ṣe obìnrin tó máa ń ṣọkùnrin kiri, mi ò ń ṣe, even tí n bá figure out ó ti béèyàn, màá sọ̀rọ̀ ń pẹ́, màá forget ẹ̀, màá forgive and I'll keep going. But I think ọkùnrin máa ń dé point, torí ẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ pé analogy toys yẹn, ọkùnrin máa ń dé point tó yẹ pé they get carried away. Ṣé yẹ yín? They get so carried away, and when it comes to threesome and gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, you're giving a piece of yourself away each time you engage in it.
Kí ló ṣẹlẹ̀?
You're giving a piece of
Tí kí ló báwo lẹ̀yin ṣe discover? Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn?
Mo kàn realize, mo ò tètè mọ̀, but by the time tí máa fi mọ̀, mo rí lórí laptop, ó lo laptop mi, so mo wá rí tí mo rí a lot of stuff, so ó gbàgbé láti close it out. That was how I knew, but it had started way before it.
Ó kẹ́ tó mọ̀.
Yes.
Wọn ò dẹ̀ fi lọ̀ yín rí?
So, ah, no, but ó suggest pé kí n mọ̀rẹ́ mi kan wá one time, like a joke. So I like a joke, and I said, "Ah ah," but we joked about it. Àwọn méjì máa ń sọ̀rọ̀, máa ń mọ̀ tó bá engage nínú pé kó máa kó bóbìnrin míì sọ̀rọ̀, because we were friends. A máa sọ̀rọ̀, ó máa bó ṣe máa sọ̀rọ̀ ẹni yẹn tó ẹ̀ṣẹ̀ meet, you will know something is happening. But èmi ò ń ṣe ẹni tó máa ń fa wàhálà, mi ò ń bá pariwo, mi ò ń bá jà.
But ìjọ Tí ó ní kẹ́ mọ̀rẹ́ yín wá yẹn, tẹ́yìn rò bóyá joke ni, Wọ́n sọ bí eré bí eré. Ṣé later lẹ ṣẹ̀ wá mọ̀ pé wọ́n actually mean ẹ̀? Kò ṣe pé bí wọ́n fi ṣeré. Ìgbà wo lẹ wá mọ̀ pé wọ́n really mean ẹ̀?
Ìgbà tí mo rí gbogbo kinní yẹn lórí laptop mi, ṣe get it, that was when I could put all the pieces together.
But ṣé wọ́n á pa
That was when I could put all the pieces. Ṣé mo pa ẹni téèyàn bá fẹ́ràn, ò ní fura sí. So inú kan kọ̀ọ̀kan bọ̀, mo mọ̀ pé ó ń ṣe obìnrin níta, but I wasn't, I was so engrossed in keeping the home.
Ẹ rò bóyá threesome náà wọ́n máa ṣe.
I was so engrossed in keeping the home because iṣẹ́ yẹn ń tẹ̀lé kó máa travel kiri.
But at what point, at what point lẹ wá mọ̀ wípé ẹ ti lose wọn torí kíní threesome tó ń ṣe yẹn?
So
At what point lẹ mọ̀?
Bí mo ṣe sọ pé it takes the soul, it takes part of your soul. When that man now becomes tí ò ní, kò ní ní feeling mọ́ because he has become somebody else. It takes them to a point of no return that they become somebody else. So yeah, they become somebody else because when you engage in all of those things with multiple people, you're taking a piece from them, you're giving them a piece of you, and at the end of the day, the soul, the spirit changes, and you become somebody else that you are not. And then emotional torture yẹn, at what point for me as
Ṣé gbogbo ìgbà ṣé gbogbo ìgbà tí wọ́n ti tó ti ń practice kíní yẹn, ìjọ ń bẹ̀yìn, ìjọ ń padà wá súnmọ́ yín nínú ilé? Because it's most unlikely. Ṣé wọ́n ń súnmọ́ yín nínú ilé mọ́ ní gbogbo ìgbà tó ti wá tó ti engage?
Oh yeah. Yes, but it got to a point where it wasn't like it used to be. So yeah, there is that distance. And ṣé mo pé mo sọ fún yín pé you sell your soul and then the heart of even having it with one person kò ní fẹ́ mọ́ because ó ti so engage multiple.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo gbà. Wọn ò ní find it difficult, wọ́n máa find it difficult láti bẹ́ ẹyàn obìnrin ẹyọ kan sùn mọ́. Yes, mo gbà.
Exactly. So that is what happened. So for me, because èmi ò kí ń ṣoníjà, I wanted to, mo fẹ́ mọ̀ okay, kí ni nǹkan tí mo lè ṣe differently? Kí ni nǹkan tó fẹ́ kọ́ mi tí mo lè ṣe pẹ̀lú ẹ̀ apart from gbogbo èyí tí mo ti ń ṣe àti èyí tó ti kọ́ mi rí? I wanted to satisfy, but mo realize pé for my own self-preservation àti for my own mental health, and nǹkan táwọn ọkùnrin ò kí ń understand ni pé tí wọ́n bá ti engage, they become very self-centered. It's all about them at that point. Ṣé wọ́n pé mo sọ fún yín pé ó ti sell part of his soul, ó ti gba tẹlòmíì.
Ó ti sẹ́ bẹ́ẹ̀ ni.
So it's like a mixture of, it's not the person tó mọ̀ mọ́. And at that point,
Normally tó bá ti get tọkùnrin bá ti get involved nínú threesome, kò lè dóbò ẹyọ kan mọ́. Obìnrin tó wà nílé yẹn ti dáràn.
Ẹ ti gbà á.
Obìnrin yẹn ti dáràn.
So ó máa di ẹlòmíì tí ọyẹ máa try láti figure it out. Even relationship pẹ̀lú àwọn ọmọ náà máa different. So at that point, kí lobìnrin lè ṣe? Not to be a statistics of mental health, I'm not, let me put it this way, I'm trying to be very careful. Mental health is real.
It is real, 100%.
And if you want, téèyàn ò bá fẹ́ ṣe rẹ̀ léṣe, what can you do as a woman? Because tọkùnrin bá ti dé point yẹn, and mo dẹ̀ ń sọ eléyìí fáwọn ọkùnrin ni, because àwọn ọkùnrin míì, they are not mature enough to keep the home.
Ẹ jẹ́ ẹ bá wa sọ Yorùbá. Àwọn èèyàn mi ti sọ pé ẹ sọ Yorùbá mi.
Ah. So àwọn ọkùnrin míì, wọn ní maturity, òye láti mú ilé dúró, wọ́n dẹ̀ tún ṣe tí wọ́n fẹ́ ṣe ta, because ìta yẹn, wọ́n á ti get carried away. Tán bá délé, wọ́n máa bẹ̀rẹ̀ sí wùwà àwọn kan. The three things, àwọn nǹkan mẹ́ta, ìfẹ́kùfẹ́ nǹkan mẹ́ta: owó, agbára àti ìbálòpọ̀.
The excessive love of money, power and sex, those three things ló máa ń destroy ilé most times. On both sides, ó lè jẹ́ obìnrin, ó lè jẹ́ ọkùnrin. Power, agbára yẹn, Bible, Quran, tradition, everything, ó ti fi lé ọkùnrin lọ́wọ́ láti lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣó yé yín?
Àwọn obìnrin ò wá fẹ́ gbà náà ni.
No, but the point is, sister, it's okay to have the power. It's okay kọkùnrin ní agbára yẹn. I'm not against it. But with every power tí wọ́n gbé léyàn lọ́wọ́ tọ́lọ̀ ń fún ọkùnrin, it comes with responsibilities. And that responsibility is for the man to be able to take care of ìyàwó ẹ̀.
Now, nísìnyí tí ọkùnrin yẹn ti wá lọ, ìjẹ́ going forward, ìjẹ́ ẹ mọ̀ bóyá ó ṣì ń practice the threesome yẹn?
Ojúṣe. Sorry, èmi, when I'm done, I'm done. For my own mental sanity. When I'm done, I am done. Àwọn ọmọ mi were more important to me. And this is what I will tell women. Nǹkan tí máa sọ fún àwọn obìnrin rẹ̀. Mi ní kéèyàn lọ into marriage kó máa rò pé ó máa dàrú very soon. No. But the point is, obìnrin ẹ láti ní economic freedom. Ṣé àwọn pé mo sọ fún nípa economic freedom?
Èmi náà sọ fún wọn. Àwọn sábà ní economic freedom.
Obìnrin láti ní economic freedom. And you have to think ahead of time. Èèyàn láti ronú síwájú. Wípé òkè, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọkùnrin yìí, báwo mo ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ mi àtèmi? Not from a selfish point o, wípé kẹjẹ kọkùnrin yẹn nìkan máa ṣiṣẹ́. Economic freedom can only come, ẹ lè ní economic freedom yẹn by developing yourself as a woman. Bí obìnrin. I know pé Nàìjíríà, we can argue the fact that kò sí bóbìnrin ṣe fẹ́ develop rẹ̀. Iṣẹ́ ọwọ́ wà, everything wà, àwa tá à ń diaspora. Government ẹ̀ make it easy fún wa láti gba student loan, láti lọ school, láti ṣe different training, láti ṣe léè, láti ṣe tán. As long as tóbìnrin ò bá ti jókòó pé kó jẹ́ pé ọkùnrin yẹn nìkan ló máa máa ṣiṣẹ́ tó máa máa mówó wọlé, tóbìnrin náà tó ń ṣiṣẹ́, tẹjọ́ ń kówó pọ̀, things will move forward. Tó nǹkan kan bá ṣẹlẹ̀, obìnrin yẹn á ní nǹkan kan láti fall back on pẹ̀lú àwọn ọmọ ẹ̀. So bí mi ṣe rí nìyẹn, òun ló drive mi kí mi máa ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. So gbogbo period yẹn, to keep my sanity, I had to concentrate on, mo concentrate, mo fi gbogbo energy mi sórí àwọn ọmọ mi. Mo fi gbogbo energy mi sórí ìwé tí mò ń kọ́.
Nǹkan tó mú mi gbé yín wá, ẹ mọ̀ pé nǹkan tó fa show yẹn tẹ́lẹ̀ ni wípé mo sọ pé kí àwọn obìnrin kan lè mọ orientation ọkọ wọn when it comes to dídó, pé ká mọ preference ọkọ wa àbí tìyàwó wa. Òun ló genesis kìíní yẹn. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti ń da ilé àwọn kan rú. Ṣé wọn pé kọ̀ wá bá mi, ẹ̀kọ́ sọ, ẹ̀kọ́ kọ so long a letter tẹ kọ sí mi, mi ì mọ̀ pé ó ti ń da ilé àwọn kan rú. Mi ì mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé threesome yẹn gangan ló da, ó wà lára àwọn nǹkan tó da ilé wọn rú. Òun ni mo ṣe gbé yín wá pé ẹ ní láti wá sọ.
Sister Yinka, mi dùn pé ẹ sọ pé it's one of the things, kò ń ṣe the sole, kò ń ṣe the only thing, kò ń ṣe ìyẹn nìkan.
pé one of the things tó dàrú.
Ṣe pé multiple factors máa wà tó máa ń dalérú, multiple factors. And tẹ bá gbé ọkùnrin yẹn náà jókòó náà máa sọ, mo máa ń sọ fáwọn ọmọ mi wípé everybody ló ní side story títí ẹ̀. But àwọn ọmọ ti dàgbà, wọ́n lè understand, wọ́n live in it pẹ̀lú mi, so wọ́n lè make decision wọn pé okay o, nǹkan táwọn rí tó ń ṣẹlẹ̀ rí, even táwọn bá gbọ́ látọ̀dọ̀ bàbá wọn, tí wọ́n bá gbọ́ látọ̀dọ̀ èmi. So èmi ò ń ṣe tó máa ń lo ọmọ against ọkùnrin. I even beg them to connect with him. So nípa ti threesome yẹn, it's obìnrin kan láti wà very vigilant, then kí wọ́n understand pattern in behaviour.
Kí làwọn ẹ má bínú sá, ẹ má bínú o, torí kí làwọn nǹkan tẹ́yin notice?
So èmi
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáwọn obìnrin àwọn nǹkan, àwọn red flag, àwọn nǹkan tó máa rí nínú ọkọ wọn tó bá ti ń practice threesome, tó máa fi mọ̀ pé eléyìí ti ń ṣe nǹkan báyìí báyìí. Kí làwọn nǹkan náà?
Ṣé pé mo sọ̀rọ̀, mo sọ nǹkan mẹ́ta: agbára, owó àti ìfẹ́kúfẹ̀ẹ́ sex, ìbálòpọ̀.
So kí làwọn nǹkan tó máa rí?
Wọ́n máa notice pé tọkùnrin yẹn bá ní owó, because it's expensive lifestyle ni fáwọn kan, it's expensive lifestyle ni.
Game.
So because wọ́n máa tán bá ti wà so engrossed in it, wọ́n máa lọ, wọ́n máa náwó. So ó máa náwó. But èmi ò tètè mọ̀ because èmi ò kí ń gba owó lọ́wọ́ ẹ̀.
Ó máa náwó, àwọn wo ló máa náwó fún?
Èmi agreement wa
Ṣé ó máa náwó fáwọn obìnrin ta ni àbáwọn ará àta, àbí akọ̀ máa náwó, akọ̀ wà overly generous or?
Because ibi tí wọ́n ti ń ṣe, it's like the group. Ó ti yẹ yín, wọ́n máa ń ná bí wọ́n wà ní club ni. It's like an organization on its own. So you need money, and they tend to spend a lot of money. Mi ò lè sọ, they might have different groups.
Ẹ but ọkọ tí ò bá wá Sister mi, ọkọ tí ò bá wá náwó sínú ilé, tí ìyàwó ò dẹ̀ rí pé ó náwó, báwo ló ṣe máa mọ̀ pé ó ti ń náwó, pé ó ti get ara involved in that kind of thing? Yàtọ̀ sí yẹn, àwọn nǹkan wo, àwọn internal things wo lẹ máa rí, àwọn changes wo lobìnrin máa rí nínú ọkùnrin nínú ilé tó fi máa mọ̀ pé eléyìí ti ń ṣe threesome?
Nǹkan tí mo sọ, Sister, nǹkan tí mò ń sọ nípa power yẹn náà nìyẹn. Because ọkùnrin yẹn lágbára, obìnrin tó dẹ̀ wà submissive, ó máa wá rí change pé ọkùnrin yẹn ó máa wà very arrogant. Very, very arrogant. Kò arrogant yẹn will be another level. Kò dẹ̀ ní care, kò ní ní human feelings mọ́. But this will creep in so gradually. Wọ́n ṣe kó máa ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. That is why I said it takes a piece of the soul. It happens gradually. So wọ́n máa get detached from home. Ṣé mo pé wọ́n máa, it's like ó máa create bí bridge or bí omi, ṣe mọ̀ tómi yẹn bá ń widen, tó ń widen, tó ń widen. It's a gradual process. Ṣé pé it could take 4, 5 years kóbìnrin yẹn gan tó mọ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀ yìí? So it depends on the individual. Torí ẹ̀ mo ṣe sọ pé ọkùnrin lè easily get carried away with all of these things. Wọ́n dẹ̀ gbàgbé toy obìnrin tí wọ́n fi pé toy tó wà lẹ́yìn, wọ́n fi pé ó máa jókòó síbẹ̀, kò ní kúrò níbi táwọn fi sí. So ó tún depend lé bí relationship yẹn ṣe bẹ̀rẹ̀ látilẹ̀. For me, ibi tó bá fi mí sí ni máa ń dúró sí, ó mọ ibi tí mo wà at every point in time. Ó máa pè tó bá pè àwọn àti káwọn ọmọ lọ gbé fóònù mi.
So gbogbo bọ́n ṣe gbé wọ́n tẹ̀ ṣe wọ́n ṣe gbé nǹkan gbẹ̀yìn yín gan, ẹ̀yin ò mọ̀. Ńgbà tẹ́ wá mọ̀, báwo lẹ ṣe take ẹ̀?
Èmi ò mọ̀
Ṣé kò fún yín ní shock?
I was devastated. I was like, whoa, okay. It makes sense. It makes sense to me nísìnyí. But then at that time, OT move on. Àwọn ọmọ gan sọ, it's gone. Mom, it's gone. Just
Wow.
file the divorce.
Ṣé kíní yẹn máa ń take wọn away from the home, from the marriage, from every.
Just do it. Oh yes. Oh yes, sister. Because they become so engrossed in it. It is part of them. It is what makes them happy now. So àwọn obìnrin aláti wà as vigilant as we can be, but be careful how you approach it. And láti wà careful bá ṣe máa ní conversation yẹn pẹ̀lú ọkùnrin, kò ń ṣe ìjà la máa fi ní conversation yẹn. Even téèyàn bá máa kúrò ńbẹ̀, because nǹkan tó tún wà tèmi tún fẹ́ kóbìnrin wà aware of and àwọn ọkùnrin tó ń engage in it. Tẹ bá ń ṣe é, ẹ máa lo protection because of àwọn ìyàwó yín nílé. Kẹ má máa fún wọn ní stress yẹn pé wọ́n ní infections all the time.
Ìjẹ́ ó ní ìjọ tí ọkùnrin bá ti get ara ẹ̀ involved, ìjọ ó ní bẹ́ẹ̀ ṣe lè pé padà àbí ẹ̀ lè pé padà mọ́?
Ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run o. Honestly, I would say that because mo sọ fún yín pé a part of the soul is gone.
Kai.
A part of the soul, because ṣé mo pé téèyàn, gbogbo ẹni téèyàn bá ń bá sùn, there is an exchange most times. Average obìnrin kò lè bá ọkùnrin míì sùn tí ò bá ní emotional attachment fún. That is an average obìnrin o, I'm saying, kò ṣe gbogbo obìnrin. Àwọn ọkùnrin, wọ́n lè bá anybody sùn without any emotion. And nǹkan tí wọ́n ní understand ni pé gbogbo ẹni téèyàn bá sùn yẹn, there is an exchange happening. So when you now engage in multiple, you are exchanging part of your soul and taking every other people's pieces.
Ẹ sọ Yorùbá.
Ah, sorry. So gbogbo ẹni téèyàn bá ń bá sùn yẹn, tí wọ́n ń bá sùn tó jẹ́ multiple, multiple, multiple yẹn, tó jẹ́ èèyàn púpọ̀. Wọ́n máa ní pé èèyàn máa gba lára soul wọn.
Ìjẹ́ nígbàgbọ́, ìjẹ́ gbà wípé pẹ̀lú findings mi tí mi tún fẹ́ sọ yẹn, kó má dàbí pé bóyá mo tún tú wàhálà sílẹ̀, 75% ọkùnrin ló engage nínú threesome.
It's possible, and some of them, àwọn ọkùnrin ẹgbẹ́ wọn náà ń bá sùn.
75%, I'm telling you. As at the time tí mo ṣe show yẹn, ara àwọn ọkùnrin tó wá bá mi pé sójú tèmi ṣe ńlá ni, ṣé mi ṣe mọ̀ pé ṣe ń ṣe Ọlọ́run, ṣé mi ṣe mọ̀ pé ṣe ń ṣẹlẹ̀ nìkan táwọn ti ń ṣe látayédáyé? Ah, èmi ṣe ń já àwọn èèyàn sí, sójú mi ṣe ńlá ni. Àwọn most people ló ń ṣe. Òun ni mo ṣe sọ pé obìnrin mọ ọkọ ẹ̀ tó bá ti wọ̀ ọ́, ẹgbọ́n nǹkan tán sọ, state of no return, òun náà sọ yìí pé ó máa take soul part ṣe gbọ́.
And just Èèyàn dẹ̀ ń láti understand pattern yẹn. Báwo ni wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀? Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀? Kí ni stage wo ni wọ́n wà? Is it then the question obìnrin láti máa béèrè lọ́wọ́ rẹ̀, ṣéèyàn yìí lè redeem? Bí sister ṣe sọ pé ṣéèyàn yìí lè pè wọ́n padà? Different ways wo lèèyàn lè fi pè wọ́n padà? Ó lè jẹ́ kí wọ́n lọ fún counseling pẹ̀lú ẹ̀yin náà.
Kò ẹ má jẹ́ ká tọra wa, wọn lè padà mọ́ because fantasy yẹn of the highest order ni. Ẹ gbàgbé ẹ̀, wọn ò ní lè padà mọ́. Of the highest order ni fantasy yẹn, wọn ò ní lè padà mọ́. Ó better kó má get ara wọn ìwọ, wọn ò lè padà mọ́. Obìnrin tó dẹ̀ wálé á jẹ́ bánábà bá a sì yà, àfi tó bá lè engage ara ẹ̀, tó bá lè bá wọn ṣe gẹ́gẹ́ bí ọkọ yín ṣe tì sí yín pé kẹ́ mọ́ rẹ̀ yín wá.
Téèyàn bá lè ṣe, then the other option ni pé how can you survive? How can you take care of your children and know that wọn nìkan náà ni o máa tọ́jú àwọn ọmọ yẹn? How can you do that?
Àwọn ò ní gbogbo ìgbà yẹn wọn ráyè ọmọ. Nǹkan tí kíní yẹn máa ń ṣe wọ́n bí ìgbà tí almost every day náà máa fẹ́ máa ṣe kíní yẹn. Ìwọ ìyàwó tó wà nílé wa kọ̀ dàbí figurehead, o wà máa rùn sí wọn, àfi tó bá lè wà part of that thing.
Èmi refuse, and this is not, and èmi refusing me is based on my own values, and I'm not discrediting or mi ò Engage in it because people, àwọn èèyàn ní freedom láti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Which I don't mind. Bẹ́ẹ̀ni.
But mo kàn ń bẹ̀ àwọn èèyàn ní pé wọ́n rò ń pa àwọn ọmọ wọn, wọ́n rò ń pa àwọn ọmọ wọn, because èèyàn lè feel pé wà tẹ́yìn òwò àwọn ọmọ ò pick it up. Àwọn ọmọ pick, they are individuals. Làwọn ọmọ èèyàn náà ni wọ́n. So our parents, a lè sọ fún wọn pé nǹkan báyìí ni kí wọ́n feel or nǹkan báyìí ni kí wọ́n rí. Nǹkan tẹ̀ ń ṣe tí wọ́n rí yín tó ń ṣẹlẹ̀, even tẹ́ bá ṣe ń ṣojú àwọn ọmọ yẹn rí bẹ́ẹ̀ ṣe ń hùwà tẹ́ bá délé. So values wo là ń kọ́ àwọn ọmọ yẹn?
Ọmọ useless obìnrin lé ni.
Mo sọ fún yín tí wọn pé mo sọ fún yín pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọmọkùnrin àtọmọbìnrin at the end of the day, ó wá kù bí ìyá yẹn ṣe manage àwọn ọmọ yẹn láti jẹ́ kí wọ́n mọ̀ pé bàbá wọn is still bàbá wọn. Because kò dáa káwọn obìnrin kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ká máa poison àwọn ọmọ wa against bàbá wọn. Even táwọn ọmọ yẹn ò bá tí ready láti connect pẹ̀lú bàbá wọn, àyè máa gbàdúrà náà ni.
For me, ìgbà tí after, even before kí divorce tó ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀, tí máa ń gbàdúrà fún àwọn ọmọ, màmá ní báyìí tí mo ń gbàdúrà fún bàbá wọn láàárọ̀, tábàjọ ń gbàdúrà ọ̀ lálẹ́, tí mo yìí mention orúkọ ẹ̀ tó ti kúrò nílé. Ìgbà tí divorce tún ṣẹlẹ̀, àwọn ọmọ yìí máa bèrè. Ìgbà tó ń wà university, máa pè wọ́n láàárọ̀, àjọ pray. Ìgbà tó dé stage kan, about 2 years later, ni daughter mi ní pé, "Why do you still keep praying for him?" Mo wá explain fáwọn méjèèjì pé for me, I don't, mi ò lè function nínú negativity and I mo fẹ́ the best for him.
Ẹ ṣe mà. Ẹ jẹ́ kí n let you go, but one thing tí mo máa sọ while you are here, bóyá kẹ́ lè já mi níyàn, ni wípé ọkùnrin tó bá sì fẹ́ marriage ẹ̀, tó sì ń fẹ́ àwọn ọmọ ẹ̀, tó sì fẹ́ ìyàwó ẹ̀ intact, tó bá ti wọnú threesome, tí ìyàwó ẹ̀ ò dẹ̀ ti lè bá ẹ wọ̀ ọ́, jọ má wọ̀ ọ́. Tí ìyàwó ẹ̀ bá agree, two adults ni, mo ò ní sọ pé no, but tí ìyàwó ẹ̀ ò bá ti agree, kò sí bó ṣe fẹ́ keep home ẹ. Tó bá ṣe threesome outside home ẹ, home ẹ máa dàrú. The highest of fantasies ni. Kò sí bó ṣe fẹ́ keep, kò sí bó ṣe fẹ́ keep home ẹ, àfi tíyàwó bá agree. Ẹni pé àwọn tíyàwó wọn ṣe kò sí tó kàn mí. Tíyàwó ẹ bá agree, just like bí ọkọ yín ṣe ní kẹ́ mọ́ rẹ̀ yín wá, tẹ́ bá agree, ṣe mọ̀ pé mi ò ní blame yín. Ẹ dẹ̀ agree, wọn ò ní force yín. Tíyàwó ẹ bá agree wá, ẹ̀yin ẹ̀yin nìyẹn. But tí ò bá ti gbà, please má ṣe outside, because kò ń ṣe ìyàwó ẹ nìkan ló máa lose. Tó bá ṣọ́ra, wàá lose àwọn ọmọ ẹ, torí kinní yẹn rem level tó máa gbé ẹ lọ, ó máa dàbí ọ̀run méje àti ilẹ̀ méje ni. Different level from this world ni. O ò ní rántí nǹkan kan mọ́ láyé.
Sister Yinka, they are incapable of having a reasonable relationship.
I'm telling you, kò lè do, o ò ní lè do obìnrin ẹyọ kan mọ́.
Wọn tiẹ̀ lè ní Ní relationship pẹ̀lú àwọn ọmọ, because ẹ mọ̀ pé relationship ọmọ àti bàbá, ọmọ sí ìyá, ó máa ń involve emotions.
Wọn lè ní.
But àwọn tí wọ́n ń sọ yìí, emotional state wọn kò sí zero level yẹn, because transaction ni. Wọ́n ti dé transactional stage when it comes to pé wọ́n bá obìnrin lò.
Oh, exactly. Ẹ̀gbọ́n, nǹkan tó ọkùnrin kan sọ sí, ó ní 90% of men, ó ní wọ́n fẹ́ experience ẹ̀. Ó ní is the highest of fantasies. Fine, èmi ò ní kó má experience as an adult, but tó o bá ì tí marry, fine, but tó bá ti marry, tó ti bímọ, tíyàwó ẹ̀ ò bá ti accept ẹ̀ fún ẹ, má lọ ṣe. Tó bá lọ ṣe, there is tendency pé wàá lose ilé ẹ, wàá lose àwọn ọmọ ẹ. There is nothing tó fẹ́ rò láyé ìjú kìíní is the highest fantasy burúkú ni, tó jẹ́ wípé kò sẹ́ni kankan tó fẹ́ rò.
Sister Yinka, torí ẹ̀ mo ṣe sọ̀rọ̀ nípa toys.
Ó máa dà, ẹ mọ̀ pé kíní yẹn dàbí tẹ́tẹ́. Bó o bá ní owó, ó dàbí tẹ́tẹ́ ni. Bó o bá ní owó, nítorí kíní yẹn, àwọn girls tó ń allow ẹ yẹn already, wàá ta ilé ẹ fún wọn dánwò. So ó better tíyàwó ẹ bá gbà, tíyàwó ẹ bá gbà fún ẹ, fine, bó tí ò bá ti gbà fún ẹ, tó o bá lọ ṣe níta, tẹ́ ti bímọ, ó ṣeé ṣe kó lose ọmọ ẹ, ó ṣeé ṣe kó lose gbogbo ilé ẹ. Ọlọ́run, ó dàbí tẹ́tẹ́ ni, bí ẹni tó ta pool ni, tó ń jẹ, tó lọ ń ta títí ó máa fi ta gbogbo nǹkan ẹ̀, tó máa fi gbogbo nǹkan ní ẹ̀ta tẹ́tẹ́, kò ní mọ̀ bí ọ̀rọ̀ kìíní yẹn ṣe rí yẹn. The highest of fantasies ni, honestly. Nǹkan tó bá ó máa ó burú ju igbó, ó burú ju gbaná lọ. Tó bá ti get ara involve, tó o bá ṣe, ẹ̀mí ẹ̀ ò ní wálé. Ó burú ju, kò dẹ̀ síbi tó ti lè lọ rehabilitate ẹ. Ó burú ju gbaná lọ. Ó dẹ̀.
That is nǹkan tí mo sọ pé wọ́n máa ń soul wọn, ó ti lọ, kò sí nǹkan tẹ́ lè ṣe mọ́. Obìnrin yẹn, fún sanity obìnrin yẹn àtàwọn ọmọ, kó má damage àwọn ọmọ completely, ó better kóbìnrin yẹn work out pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ó better kẹ́ save àwọn ọmọ àtìyàwó than kóbìnrin yẹn dúró kó lóun fẹ́ save ọkùnrin yẹn. Kò sí àdúrà, kò sí amount of prayer, kò sí amount of àwẹ̀, obìnrin yẹn kàn punish ara ẹ̀ ni.
Ẹni tó ti ṣẹlẹ̀ sí ló ń sọ yìí o. Ṣe rí pé kò ń ṣẹnu mi? Ẹni tó ti ṣẹlẹ̀ sí rèé. Ọlọ́run dẹ̀ jẹ́ kí wọ́n survive ẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn.
Ẹ̀rí ìgbà Pastors tó máa ń sọ pé continue to pray, máa gbàdúrà, máa pastor kan ti sọ fún mi rí pé àwọn ọmọ arú àdúrà tó lè gbà wípé ó máa padà wálé, nǹkan kan á ṣe ń ta. Mo ní tí nǹkan bá ṣe ń ta, èmi kan máa tún máa rán. Why would I pray such a prayer? Kí ló tí mo ṣe máa pray prayer tí nǹkan ṣe ń ta? He's a grown man. Ọlọ́run ti fún wa ní ability. Ẹ mọ̀ pé Ọlọ́run fún wa ní choice to know what is good and what is evil. And àwa fúnra ara wa, individuals, ló máa make decision yẹn pé kí ló dáa fún mi àtàwọn ọmọ mi àtọ̀yàwó mi, or kí ló dáa fún mi àtọkọ mi àtàwọn yẹn. You have the ability to make the decision as ọkùnrin or obìnrin. So ẹni tó bá decide láti wá go into it, tí ò ṣe carefully, tí ò get out of it, tó bá ti bẹ̀rẹ̀ sí di pé ó ti di ìfẹ́kùfẹ́ ara fún, tó wá destroy ilé ẹ̀, obìnrin yẹn tó bá ń gbàdúrà, tó ń gbàwẹ̀, ó kàn ń waste energy ẹ̀ ní, because Ọlọ́run fún ní ability yẹn láti sọ pé ṣé ìdá ọkọ̀ dà.
Ó tọ́ ni. I'm telling you, Threesome ń ṣe nǹkan tí àwẹ̀ àtàdúrà lè mú kúrò o. Wàláì, tí ọkùnrin bá ti wọ̀ báyìí, ẹ gbàgbé ẹ̀, ó kàn ń febi para ẹni.
Obìnrin yẹn kàn jìyà ni.
Má ṣe lóògùn má mọ̀.
Kéèyàn lọ sí gbogbo church, kó lọ sí gbogbo church, kí gbogbo pásítọ̀ àgbáyé kí wọ́n gbàdúrà.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́?
Ọlọ́run ti fún ọkùnrin yẹn ní ability. Ṣé ọmọ pé gbàtọ́ Ọlọ́run ó fún wa ní ability to choose, and the Holy Spirit will not struggle with you.
Ẹ ṣe jàre. Kò kí ń ṣe spirit, is fantasy. Kò ń ṣe, kò involve any spirit, kò involve any occultic whatever, kò ń ṣe any spirit, fantasy ni.
Kò ń ṣe pé èèyàn kan ló ń ṣèyàn.
Èèyàn kò ṣèyàn.
Kan ló ń ṣèyàn.
Kò involve anything, fantasy ni.
Ẹlòmíà máa lọ kiri kán máa bóun ṣe lè kàn. Ẹ kàn waste owó yín àti time yín, energy tẹ́ fi ń ṣe gbogbo yẹn. Focus on yourself to develop yourself and your children.
It's not occultic it's fantasy. And ẹgbọ́n nǹkan tẹ́nìkan sọ, ó ní it's a fantasy that 90% of men love to do behind closed doors. A lot of things are happening. Mi ò ní kó má ṣe o, tó tíyàwó ẹ bá accept ẹ fún ẹ.
Then or don't get carried away.
No, tíyàwó ẹ bá tiẹ̀ accept, kọ́ jọ máa carry ara wọn away, but tíyàwó ẹ ò bá ti gbà, tó o bá ti lọ ṣe níta, wàá lose ìyàwó, wàá lose marriage, wàá ó possible kó lose àwọn ọmọ ẹ. Kò sí nǹkan kan tó máa jẹ́ lójúmọ́, ó máa ní power ni. And let me now tell you, àwọn tó ń ṣe náà dídí jókòó tí tó sọ pé well, àwọn ti àwọn kò sí nǹkan táwọn lè ṣe, àwọn ò lè kúrò mọ́. Nǹkan tí etí mi ń gbọ́, nítorí ẹ̀ mo ṣe mú àǹtí wa. Wọ́n á tún wá máa sọ fún yín wípé àwọn máa bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin méjì, tó bá yá máa increase, tó bá yá wọ́n wá ní group, wọ́n á máa exchange obìnrin. Àwọn ọkùnrin eléyà kó group obìnrin wá, eléyà kó tiẹ̀ lọ, wọ́n á exchange níbi kan náà. Bàbá ńlá fantasy tó tó láyé yóò sì táwọn ọkùnrin yẹn wá ń sọ fún mi, èmi gan máa ń gbọ̀n báyìí ni pé ẹ́ pé àṣẹ mi ò rí nǹkan kan.
Wọ́n dẹ̀ náwó.
Wọ́n náwó.
Ibẹ̀ wọ́n máa náwó sí.
Wọ́n náwó gidi, wọ́n náwó. Èyí tẹ̀ ń sọ pé condom, STD, wọ́n ní STD, wọ́n look after ara wọn. Wọn kì í ní STD. Àwọn olójó jẹ gidi jù, wọ́n look after ara wọn. Honestly, àwọn obìnrin tó dẹ̀ ń bá ṣe ń gbádùn ẹ̀. Àmọ́ tó o bá ti níyàwó tó bá gbà fún ẹ, you are adult ni ẹ, mi ò condemn ẹ. Àmọ́ tó o bá ti níyàwó tíyàwó ẹ ò accept ẹ, má lọ ṣe pẹ̀lú obìnrin ta, wàá lose ilé ẹ, wàá lose àwọn ọmọ. Wọn ò ní kú bó ilé yẹn máa dàrú. Ẹ tó ṣẹlẹ̀ sínú sọ, ilé yẹn máa dàrú. Tó o bá níyàwó tó bá accept ẹ, tó bá gbà, ó lè jẹ́ kí ilé ẹ rí báyìí. Àmọ́ tí ò bá ti gbà, tó o bá lọ ṣe pẹ̀lú obìnrin míì ta, ilé yẹn máa túká, àwọn ọmọ yẹn á dọmọ lọ́mọ, torí agbára yẹn máa gùn ẹ́, ò ní ráyè anybody nínú ilé mọ́. Sister, ẹ hold on, okay, ẹ má worry. O ò ní ráyè anybody nínú ilé mọ́. Ìyàwó tó wà nínú ilé tí kò gbà fún ẹ, wàá wá máa wò ó bí ẹ̀gbin, ara máa kán ẹ sí. Àbí mo parọ́ mà?
Ah, ẹ purọ́, ẹ purọ́.
Ara máa kán ẹ sí ni.
Torí ẹ̀ mo ṣe ní kí wọ́n watch pattern of behaviour yẹn.
Ara máa kán ẹ sí, ò ní fẹ́ máa rí sójúmọ́.
Arrogance yẹn is part of the arrogance yẹn
Bẹ́ẹ̀ ni, kò ní jámọ́ nǹkan kan lójú ẹ mọ́, torí o ti ṣe mẹ́ta pọ̀ ẹ́. Fantasy burúkú, the highest of fantasies ni, I'm telling you. Ẹ jọ̀ọ́ o, mi ní kó má ṣe o as an adult, but tó o bá tí ì marry, wá gbọ́, Ẹ ṣé mà, máa tún pè yín tí bá ti ṣe tán mà.
Ó ṣe gan ni sis.
Mi ní kó má ṣe o, wá gbọ́, ó dàbí masturbation ni. Tí ọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí ní masturbate láti kékeré, tó di wípé ẹ̀rù ń bà pé tó bá ń bọ̀, ó fẹ́ sáré masturbate, pé kó sáré dàmíra, kó sáré dàmíra, tó bá yá, á get used to it. Kò ní lè hold ara ẹ̀ mọ́ yí pé kó dúró lórí obìnrin fún ìṣẹ́jú 5. I'm telling you, kò ní lè hold ara ẹ̀ mọ́ láti dúró dóbò fún ìṣẹ́jú 5, torí pé kíní tó fi masturbate for years yẹn, ó ti mọ́ lára. Tó bá jẹ́ ọkùnrin tó ń fúnra rẹ̀ fa ẹ̀tọ̀ sẹ́yìn torí pé ó fẹ́ dóbò one hour, tó dẹ̀ ti ń ṣe all the time, tó yẹ pé every time tó bá ti ń ṣe ló máa ń fàtọ̀ sẹ́yìn kí ló fẹ́ dóbò 1 hour ló máa yọ. Tó bá yá, á ní problem, kò ní, tí ò bá ṣọ́ra, á ní retrograde ejaculation, àbí kó ní anorgasm, tó yẹ pé kò tiẹ̀ ní lè máa dàmíra mọ́. So gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, mi ò ní kẹ́ má ṣe, but ẹ jẹ́ ká fẹ̀sọ̀ sí i. Tó o bá ní ìyàwó tó bá accept threesome fún ẹ, tó ní kó mú ọ̀rẹ́ ẹ̀ wá, tó mú ọ̀rẹ́ ẹ̀ wá, àbí tó mú ọ̀rẹ́ ẹ̀ wá tó accept ẹ̀, ṣíkẹ́ná gaskiya, ìwọ ló níyàwó ẹ̀, adult lẹ́yìn méjèèjì. Bẹ́ẹ̀ tí ò bá ti gbà, tó o bá ti marry, ìwọ̀nba náà ni kò lọ ṣe mọ́ o, torí pé tó o bá ti wà nínú threesome kó o tó marry, ó ṣeé ṣe kó yẹ pé obìnrin tó bá bọ́ sọ́wọ́ ẹ̀, tí ò bá ti accept ẹ̀, ìyà lóbìnrin yẹn wá jẹ. O ò lè kó lè yẹn jọ, ilé yẹn ò lè dúró. Ó máa fìyà, ó máa bàtà obìnrin yẹn emotionally, psychologically ní inú obìnrin yẹn ò lè dùn. Àǹtí nǹkan ń ṣe ẹnu kò ní o. Nǹkan tí ojú ẹ̀ rí lọ́wọ́ ọkọ ẹ̀, ó ń ṣẹ́nu kò ní o. Omi ti tẹ̀ ìwọ̀gbìn lẹ́nu. A lot of things ti ṣẹlẹ̀ kó tó mọ̀ pé ọkọ òun ti wà involved nínú threesome. Tó bá wá jẹ́ tó ti marry, tí ọkọ ẹ bá, ìyàwó ẹ bá gbà fún ẹ, good luck, you have my blessing. Ìyàwó ẹ ló gbà fún ẹ yẹn. Bẹ́ẹ̀ tí ìyàwó ẹ ò bá gbà fún ẹ, tó o bá lọ ṣe níta, ìyà ló máa fi jẹ obìnrin tó wà nínú ilé. Tó o bá ti ṣe rárá, ẹ̀yin tẹ́dẹ̀ tí ń ṣe ẹmọ tí mò ń sọ yìí pé àwọn ìyàwó yín tí wọn ò bá yín wà involved ní ojú wọn ń rí. Ẹ mọ̀ pé ojú wọn ń rí, inú ìbànújẹ́ náà wà, wọn ò lè rí, wọn ò lè rójú rere yín. Àwọn ọmọ yẹn gbá fara gbá, nítorí bí tó o bá ti wọ̀ báyìí, kò sí nǹkan tó máa jọ ẹ́ lójúmọ́. Power máa máa gùn ẹ́ ni, power máa máa gùn ẹ́ ni, torí level yẹn yàtọ̀ sí ordinary level. Level yẹn yàtọ̀ sí ordinary level. Oríṣiríṣi nǹkan ló àwọn ọmọ yẹn inú ilé gan fara gbá, ìyàwó gan fara gbá. Ìyàwó yẹn kò ní sanity, ọpọlọ ò ní pé mọ́, torí ìwà tó máa máa wù sí á máa rùn sí ẹ bí ìgbẹ́ ni. Kò sóbìnrin kankan tó máa appeal sí ẹ mọ́, àfi obìnrin tó bá wà in the act pẹ̀lú ẹ̀ tẹ́jọ́ ń ṣe, àbí obìnrin tó bá accept láti bẹ́ẹ̀ ṣe. Àwọn obìnrin yẹn, irú àwọn obìnrin yẹn ló máa make sense yẹ. Tí obìnrin ò bá ti gbà láti bẹ́ẹ̀ ṣe báyìí, kò sí bóbìnrin yẹn bó ṣe lè fine tó, ó máa ugly lójú ẹni o. So mi ní pé kẹ, mi sọ pé kẹ má ṣe o. Tẹ bá fẹ́ ṣe o, tẹ bá jẹ́ adult, tó bá dẹ̀ tí ìyàwó yín bá gbà, tọkọ yín bá gbà, but ah, state of no. Ẹ gbọ́, ìwọ obìnrin, farabalẹ̀ kó mọ ọkọ ẹ. Ọlọ́run ò ní jẹ́ kó lọ bọ́ sọ́wọ́ ọkùnrin tó ti ń ṣe threesome. Tí wọ́n bá tiẹ̀ gbà láti bá ṣe, kò sí problem. Bẹ́ẹ̀ tó o bá ti gbà, o ò tí ì rọ́kọ, o ò tí ì rọ́kọ, ò tí ì rí ibùjókòó. Ibùjókòó kọ́ ló wà, ibùjókòó kọ́ ló wà. Ìnira ni, ọkùnrin ò ní gbà. Ta ló sọ pé òun love fùrọ̀ dúdú like mad báyìí? Ó ga o. Anyway, ẹ jẹ́ ká bọ́ sí topic èní. Ṣé mo ṣì ní time? Tó bá ti di 4:30, máa close. Ìwọ ọkùnrin, obìnrin, ìjọ ti fẹ́ ọkùnrin tó ní dàda ló kórí? Tí bá ní dàda, àwọn okó, àwọn ọrùn okó tó ń ta kókó, àwọn okó oníkọ́lọ̀ mẹ́ta, àwọn ọkùnrin tí ẹnu ẹ̀ ń rùn, ọkùnrin tí abẹ́ ẹ̀ ń rùn, ọkùnrin tí abíyẹ́ ẹ̀ ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á ní kò lè bá mi sùn sórí bed, kò lè bá mi share ṣíbí, kò lè bá mi share towel. Ìjẹ́wọ́ béèrè nǹkan tí ìyàwó ò fi lè bẹ́ẹ̀ sùn sórí bed? Ìjọ béèrè nǹkan tí ò fi lè bẹ́ẹ̀ share tíbí? Ìjẹ́ ò béèrè nǹkan tí ò fi lè bẹ́ẹ̀ share oúnjẹ? Ẹ̀ tó bá jẹ́ obìnrin ni, gbogbo yín máa sú jáde ni. Ìyá ẹgbẹ́ òbò wọn rùn, ọmú wọn rùn, fùrọ̀ wọn rùn gbẹ́, oríṣiríṣi ń ṣẹlẹ̀. Ẹ̀yin obìnrin, the time to call, the number to call is +44 7404 851234. Ìjọ ti tìtorí pé ọkọ rùn, ìjẹ́ ara nǹkan tí òun jẹ́ kó tí òun fi jẹ́ kí ọkọ fọwọ́ kàn ẹ́, ìjẹ́ òórùn wà nínú ẹ̀? Ìjọ ti rí ọkùnrin tí ó ní dàda lóko rí, àbí ọkùnrin tí irun abẹ́ ẹ̀ ta kókó, àbí ọkùnrin tí irun abẹ́ ẹ̀ ti funfun, tápá kan funfun, tápá kan dúdú, àbí ọkùnrin tó ń dọ̀tí, àbí ọkùnrin tó ní kọ̀rọ̀kọ̀rọ̀ lábẹ́, àbí ọkùnrin tí àfùrọ̀ ẹ̀ jóná bíi tàwọn obìnrin kan, àbí ọkùnrin tábíyẹ̀ ẹ̀ rùn, àbí ọkùnrin tí ẹnu ẹ̀ rùn, àbí ọkùnrin tó jẹ́ wípé ó lanu gbò báyìí, ẹnu rínù gan, òbú ẹ tó ti le tẹ́lẹ̀ ó tún padà kú padà ni? Ìjọ ti pàdé irú ọkùnrin bẹ́ẹ̀ rí? Ìwọ ìyàwó ilé, ìjẹ́ irú àwọn nǹkan tí mo sọ yìí, ìjọ wà lára nǹkan tí o kì í fi ń fẹ́ máa kí ọkọ ẹ máa fọwọ́ kàn ẹ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìjọ ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí ó ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀ lọ́sọ̀kọ̀ orúkọ ni? The number to call is +44 7404851234. Ẹ jọ̀ọ́, mi ò ní plenty time, mo máa tó kúrò níbí báyìí sìn. The number to call is +44 7404851234. Why? +44 7404851234. That is the number to call fún nǹkan tá à ń sọ lénìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè, nọ́mbà tí ẹ máa pè sí nìyẹn, +44 7404851234. Ìjẹ́ ara rírùn, ìjó wà lára nǹkan tó ń put obìnrin off? Ah, please don't. Tó tọ́ ni náà, tó bá jẹ́ àwọn obìnrin ni, calls yẹn á ti máa wọlé. Àǹtí Yínká, òbò wọn rùn. Àǹtí Yínká, ẹnu wọn rùn. Àǹtí Yínká, fùrọ̀ wọn rùn. Àǹtí Yínká, ọmú wọn rùn. Ṣé àwọn ọkùnrin náà kì í rùn ní? Tí wọ́n bá kí rùn, ẹ jẹ́ ká kúkú parí show, kẹ́ jẹ́ kí n máa lọ tí call bá wọlé. Bóyá àwọn ọkùnrin ò dẹ̀ kí ń rùn. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè yìí, mo sọ fún yín pé kẹ́ má máa pè mí ṣeré. Gbogbo yín ni, gbogbo ẹ̀yin yẹn mo ti block. Don't tell me to preach the cleanliness of our men. You have to call me. Wọ́n ní, I am on your life. I won't expect her to call me anyways. I am on your life now. Please preach the cleanliness of our men. I am experiencing the same thing. I cannot randomly say I want to kiss or hug my husband because he smells. When I complain, he makes amends, but the consciousness of him always being always smelly dissuades me. My husband is a good, responsible man. He actually introduced me to your program since a year now, but he is guilty of filthiness, smelliness. Oh, smelliness of mouth and breath. Hell, hell. Ìjẹ́ o ti bẹ́ ẹni tí ẹnu ẹ̀ ń rùn rí? Báwo ni ìyàwó ṣe fẹ́ kiss ẹni tẹ́nu ẹ̀ ń rùn? Báwo ló ṣe fẹ́ kiss ẹ̀? Báwo ló ṣe fẹ́, ìwọ ọkùnrin tí ẹnu ẹ̀ ń rùn tàbí yẹ ẹ̀ ń rùn? Báwo ló ṣe fẹ́ pe obìnrin tó ṣe fẹ́ do? Ẹ̀gbọ́n nǹkan tó ó ní obìnrin rẹ̀ o. I am on your life now. Please preach the cleanliness of our men. I am experiencing the same thing. I cannot randomly say I want to kiss or hug my husband 'cause he smells. Ṣé ń gbọ́? When I complain, he makes amend, but the consciousness of him always being always smelly dissuades me. My husband is a good, responsible, mo fẹ́ assume pé bí man ló fẹ́ sọ. He actually introduced me to your program since a year now, but he is guilty of filthiness, smelliness of mouth and breath. Thank you. The number to call is +44 7404851234. Tá a bá dẹ̀ rẹ ni pé, ṣé kí n máa lọ ni? Ẹ̀yin obìnrin, ṣọ́kùnrin òrùn ni? Ṣé kò sọ́kùnrin tó ń rùn? Ah, money don't smell. Ah, okay o. Ìgbà míì tó bá lówó lọ́wọ́ tẹnu ẹ bá rùn, kó ṣe gbogbo irú èmi ò bá ní, ò bá lówó lọ́wọ́ ju ṣẹ̀kẹ̀rẹ̀ Jésù lọ, tí ẹnu ẹ bá rùn, ẹnu ẹ rùn ni. Mi ì lè ti torí owó ẹ kí n kiss ẹnu ẹ tó rùn, àbí kí n kì torí owó ẹ tó ní dàda lóko, kí wá ní pé mo fẹ́ dórú okó yẹn, àwọn okó onídàda, àwọn okó tó ta kókó, àwọn okó tó ní three colours. No way, it will not happen. Hello.
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́, ìyá mi.
Ẹ kú ma.
Yes, ma.
Yes, ma.
Mo ní ṣọ́kùnrin òrùn ni.
Mo experience, ah, wọ́n kò ṣe rọrùn. Rọrùn. Mo experience kìíní yẹn náà kí n tó fẹ́ ọkọ mi, right? But mo kọ́kọ́ ní ọkọ tí mò ń fẹ́. So mo á sọ pé mo ti pàdé èèyàn tí ó fẹ́ fẹ́ mi sílé. So ó máa ní, but mi ò like ẹ̀. Ó wá sọ fún mi pé kí ni mi ò like lára ẹ̀. Mo ní mi like odor ẹ̀. Ah, ó máa ń piss mi off tó bá sọ̀rọ̀ lásán and all that. Má nìyẹn ló wá kọ́ mi wípé tí mi ò bá like ẹ̀, pé kí n wọ ọjà, pé perfume tí mi bá rí i pé mo like, roll-on tí mo bá rí i pé mo like smell ẹ̀, pé kí n rà á fún un.
Ẹ má dárúkọ perfume bíbá yìí o.
Mo dẹ̀ ṣe
Ẹ má dárúkọ roll-on tẹra, ẹ má dárúkọ perfume tẹra, à ń gbọ́.
Mo dẹ̀ Mi ò mo dárúkọ. Ó kàn ní kí n lọ ra ìyẹn tí mo bá fẹ́, tó òórùn ẹ̀ tó tí mo fẹ́, mo rà á fún un. Látìgbà yẹn ó dẹ̀ wà òkè bọ̀. Lẹ́yìn yẹn mo wá date èèyàn kan níta, Àǹtí Yínká, ayayayayaya o, ẹnu ẹ̀ máa rún o. Ah, ẹnu ẹ̀ rùn tó jẹ́ pé ẹ mọ̀ kẹ́ wà pẹ̀lọ́kùnrin, kẹ́ má lè sọ fún pé ẹnu ẹ̀ rùn, but bóyá kó kọ̀ wá sọ́dọ̀ yín kẹ́ni pé àkódẹ̀ gba chewing gum yìí kó jẹ́ ẹ̀, àbí kó gba sweet yìí kó là sódà, ẹ̀yin gan máa lè wà ókè pé ẹ jòkó tì í wà láà afárígá ní pé rárá, òun ò fẹ́, ṣẹ́nu òun ń rùn ni. Ẹjọ́ ṣéyàn tẹnu ẹ̀ bá rùn, ṣé kò yẹ kó ń fúnra rẹ̀ mọ̀ pẹ́nu òun ń rùn ni?
Ẹni tẹ́ lọ date ń ta yìí, níbo lẹ fọkọ yín sí ńgbà yẹn?
Kò sílé.
Ó yẹ kẹ́ dé, ó yẹ kẹ́ fẹ́ ni tọkọ ẹnu. Níbo lọkọ yín lọ? Ó travel out?
Bẹ́ẹ̀ ni, kò sílé.
Ok, kí lẹ wá ṣe fún?
Kò dẹ̀ ń tètè wá àmọ́sá, Àǹtí Yínká, tó bá yẹ pé èèyàn tó lè gba correction ni, kò sọ pé o fẹ́ wá bá mi lájọṣepọ̀, boxers tó máa wọ̀ ó ti níhò.
Oh, ó ti níwò lábẹ́ ń bo níṣẹ́, níbi ojú okó àbí ojú ẹpọ̀n? Ẹ jẹ́ bá mi sọ fún wọn kọ́ àwọn náà mọ obìnrin bú ẹ, mò ń gbọ́.
Boxers ti níwò. Boxers yẹn báyìí, ẹ ṣé wá mọ ibi tó tẹ̀ wá burú sí, sódà mi ò ní rí kẹ tó wọnú yàrá yẹn, á ti sáré bọ́ boxers yẹn pamọ́. Màá máa wò ó pé ṣòkòtò ẹni mò ń wọ̀ yìí, ibo ni boxers wọ̀? Kò ṣáà possible kò jẹ́ pé ṣòkòtò nìkan ló wọ̀ wá. Nígbà tó wá wọn á sọ pé ó fẹ́ wọ ṣòkòtò yẹn o, ó lè lọ fi sí, ó lè gbé ṣòkòtò yẹn báyìí, kó gbé boxers sí abẹ́, kó wá gbé ṣòkòtò lé.
Ìjẹ́ ó tiẹ̀ irun ẹpọ̀n ẹ̀ ń kọ́? Ṣé kò darun sí lóko? Ṣé kò sí dàda lóko ẹ̀?
Ẹ ẹ kò sí dàda lóko ẹ̀, but ó dẹ̀ tí, Àǹtí Yínká, mi ní purọ́ fún yín.
Ṣé wá rókò yẹn dó rárá?
Ó dẹ̀ tí. Ọlọ́run má jẹ́ ní ọ̀tẹ́nu ẹ̀rùn, báwo ni ìsàlẹ̀ ẹ̀ máa ṣe jẹ́ tí máa la ọ ẹ́ ẹ má jẹ́ ń gbé lù lẹ́yọ̀ lẹ́nu náà. Ọlọ́run má jẹ́. No, nǹkan tó mú mi sá nìyẹn. Àṣejọ ẹ̀kan lọ, nǹkan tó mú mi sá nìyẹn.
Ẹ pàpà ṣe ó doyin lẹ́ẹ̀kan, ó doyin lẹ́ẹ̀kan, ẹ pàpà dókò dọ̀tí yẹn.
No, ṣe mọ̀ pé nígbà tí a ti ṣe tán, mo ṣẹ̀ṣẹ̀ rí boxers yẹn ṣe ó gbé pamọ́.
Ẹ̀ṣọ́ lábẹ́ oko tó fi doyin yẹn, ṣókò yẹn ò dọ̀tí ni?
Mi rí i.
Ẹ paná dóra yín ni.
Mi rí i. Because mi ìgbẹ́nu lọ́bẹ̀, ẹnu yẹn kọ́kọ́ ti piss me off.
Ẹ pẹ̀ pẹ̀lú ẹnu yẹn náà lẹ fi dóra yín. Ṣebí pẹ̀lú ẹnu yẹn náà lẹ fi dóra yín?
Ṣé mi kiss ẹ o, mi kiss ẹ. Because òórùn yẹn piss me off.
So ó mi pẹ bó ṣe ń doyin báyìí, ṣe lẹ díjú, ẹ máa díjú, ẹ máa wo ceiling ni.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ kó tiẹ̀ gba chewing gum yẹn ni? But no, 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 no. Ah, àwọn ọkùnrin mi dẹ̀ tí omi ní parọ́ fún yín, wọ́n dẹ̀ tí, Àǹtí Yínká, nígbà tó wọ boxers yẹn tán àti mi ò gbọ́dọ̀ pé profession èèyàn yìí fún yín, ẹ sọ pé ẹ̀ẹ́n.
Iṣẹ́ wo ló ṣe?
Kékeré, Àǹtí Yínká.
Iṣẹ́ wo?
Tó wọ boxers yẹn tán báyìí, mo kàn sáré dédé, ẹ mọ̀ kẹ́ ẹ wọ toilet, ẹ fẹ́ bọ́ta, wọ́n mọ̀ pé ẹ ti fẹ́ bọ́ta, kó ti wọ̀, kó ti rò bóyá kò máa ti wọ ṣòkòtò kémi tó jáde.
Lẹ bá rí wò nídìí boxer ẹ lẹ́yìn.
Mo ṣe Mo bá wo ṣòkòtò, mo bá ní wò ní boxers, etí boxers ti ká. Ta ló mọjọ́ tó ti ń wọ̀ ọ́?
Wow, meanwhile, nígbà tẹ dóra yín yẹn, ẹ ẹ lá okó ẹ ni.
Ọlọ́run ò ní jẹ́ mi ìlà.
Okay, ẹ hold on, ẹ má lọ o.
Nǹkan tó dẹ̀ mú.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ hold on. Hello.
Ṣé obìnrin ló ń sọ̀rọ̀ àbọ́kùnrin?
Obìnrin ni o.
Ṣé ẹ ti pàdé ọkùnrin tó dọ̀tí rí? Hello? Hello?
Hello, àǹtí.
So ẹ gbókò yẹn sẹ́nu, ṣé ẹ gbà kó ńlá bò yín ṣá?
Mi ì tiẹ̀ fẹ́. Nǹkan tó mú mi gbà ni wípé ẹ mọ̀ téèyàn ti náwó fún yín, tó bá yẹ pé wọ́n ní wọ́n yàn ń lawọ́, òun làwọ́. Kẹ má mọ bí tẹ ẹ fẹ́ tì í sí. Tó
Ẹ wá fẹ́ ṣe owó tó ti ná yín yẹn, ẹ wá fẹ́ ṣe thank you fún.
Ẹ á dà fún yín ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Ẹ mélòó lẹ wá do? Ẹ mélòó lẹ fòbò? Ẹ mélòó lẹ wá do?
Ìjọ yẹn nìkan ni mi padà lọ mọ́. Bó fún mi lọ́wọ́, màá gbà ó.
Ẹ ó dọ̀, ẹ ó dọ̀, ẹ jẹ́ ń gbé kọ́ yìí. Àǹtí, ṣe fẹ́ sọ̀rọ̀ ní tẹ̀ ń wọlé jáde?
Bẹ́ẹ̀ ni, mi ò wọlé jáde, network ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ kúrò lẹ́mà.
Ṣọ́kùnrin ló ń sọ̀rọ̀ àbóbìnrin?
Obìnrin ló ń sọ̀rọ̀.
Òkè, ṣé ti pàdé ẹni tó dọ̀tí rí?
Ah, mi ò pàdé kó tó dọ̀tí bọ̀ tẹ́nu ẹ̀ rún.
Ah, ẹnu ẹ̀yin ọkùnrin ń rùn. Báwo ẹ bá ẹ fún ẹ bá wa sọ.
Ẹ má gbọ́, àjọṣe kékeré ni o. Ó ti lé mi títí títí. Gbà tó wá yáṣá, ó ti ń dàgbà, máa ń sọ fún gbà yín pé mi lè fẹ́. Later, wọ́n dẹ̀ ti nà án torí tèmi rí. Torí fẹ́ wá rape mi tá a wà. Tí mi bá dẹ̀ múra ìgbà tí mo wà ń sísí, máa wọ níkà, máa wọ gbogbo ẹ̀. Bó ṣe débi ìbẹ̀rẹ̀ tó ń fọwọ́ pa mi lẹ́sẹ̀ báyìí tí mo jí tí mo ra mú, mo ti nà náà kùnà. Mo tiẹ̀ wá lọ fẹjọ́ ẹ̀sùn bàbá ẹ̀. Wọ́n tún wá dá sẹ̀rí àgídí fún un. Ògbà tá a ti wá dàgbà, ṣe mọ̀, ó sì tún wà fà mí náà. Sọ́jọ́ ni mo tẹ́.
Ah, mo láti gbọ́ story ya credit wọn ti tọ́, máa pè yín, máa ṣàánú yín. Mo fẹ́ gbọ́ story yẹn. Ẹ̀yin ọkùnrin oníbọ́ksà, oníwò, oníbẹ̀lẹ́nu, ẹlẹ́nu rírùn, wọ́n bá yẹ wá níyàwó yín òdò yín, ẹnu yín máa ń rùn. Ìmí àti ẹ̀ ló ń gbàwẹ̀, ẹ wá gbàwẹ̀, ẹ wá ní pé ẹ wá fi òórùn yẹn máa fi pààyàn. Mo wish kẹ́ mọ bó ṣe máa ń rí. Hello, mo ń gbádùn yín. Hello, mo ń gbádùn yín jàre, ìyá mi.
Ó wá sọ́dọ̀ mi jọ náà. Bó ṣe ń sọ̀rọ̀ báyìí, mo rẹ̀ pé church tó máa ń lọ pé bóyá ó máa ń gbàwẹ̀. Wọ́n ní èmi sọ fún straight ni, èmi ò kí ń hide nǹkan.
Ó gbàwẹ̀.
Tí máa ń sọ̀rọ̀ Nàìjíríà, wọn tó bá ń sọ̀rọ̀, àwọn tó bá mọ̀ mí, wọ́n tó máa gbóhùn mi mọ̀. Mo máa ń sọ̀rọ̀ bluntly, mo máa ní mo ní káyọ̀ lẹ́nu ẹ̀rùn báyìí lágbájá. Ó ní kẹ́nu wọn òun ní wọn òun òun ìyá mi sọ pé tó bá sùn, tó bá jí bá àjọsùn, kó fọwọ́ gbóná, kó smell ẹ̀. Kó smell lódò yẹn fún ara ẹ̀. You know how you feel. Tó bá ní hà ẹ́ òun ò tí ì rẹni sọ owó ẹ̀ fún rí. Mo ní báwọn kó park aeroplane, mi ò lẹ́ni tó mi ò lè fẹ́ni tí ó ẹnu ẹ̀rùn.
Ẹ máa rí wọn,
Mo ní bẹ́ẹ̀ tí bá ti rápá singlet ẹ tó ti lè jẹ́, mi lè fẹ́ ẹ. Nítorí nínú mo ti comment lórí kíní yẹn gan, Yorùbá ní kíkọ́ pé èmi ní ìfẹ́ mọ́rí tó lè ní mi lè fẹ́ tó wù nǹkan tó dá àwọn ìwà rú mi o.
Ẹ ṣé mà.
Mi ìbáyàdé làkàní mi mọ́.
Hello.
Sister, ẹ kúrò ní mà.
Ẹ kúrò lẹ́sẹ̀ tí bẹ́ẹ̀ tó ẹni tí ó kó ẹ̀rùn àbí tó ní dàda ló kó pàdé rí àbí tẹnu ẹ̀rùn.
Sister, mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé it is true pé èèyàn máa ń ní colour mẹ́ta, kókó ẹ̀ta kókó. Ẹni tí
Mo ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ó ní dàda lóko.
Ó ní dàda lóko, ta nìyẹn?
Ó ta kókó. Bẹ́ẹ̀ ni, ó pọ́n, ó funfun, ó tún dúdú díẹ̀, mẹ́ta, colour mẹ́ta ló ní. It is true. Ó dé, ó wá ń rùn ẹ ẹ̀ka kan ti funfun bí èsì, ó wà bẹ́ẹ̀. Mo kàn wá wò pé kí leléyìí. Mo dẹ̀ help ẹ̀, mo bá a sọ̀rọ̀. Mo mú lọ toilet, mo bá gérun ẹ̀, mo ní kó sùn, a gérun ẹ̀, bá ṣe gé e.
Ah, irun ta kókó, wọn ló nírun, ó nírun dàda lóko àti colour okó ẹ̀ ọ̀mẹ́ta ni. Mo fẹ́ gbọ́ story yẹn. Mo ń gbádùn ẹni irun okó ẹ̀ ta kókó, ẹ wá mú lọ toilet, ẹ bá gé, báwo, kí ló wá ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo bá fi sísọ́ọ̀sì gé. Ìgbà tí mo fi sísọ́ọ̀sì gé tán, gbogbo ibi tó ṣe, mo fi kànkàn bá a fọ́ àtẹ̀kùn ojú rẹ̀. Mo bá fi kànkàn fọ́.
Mo ń gbọ́ yín.
Ẹ̀rọ ti tàbí wá bá fọ́. Ìfọwọ́ wá ká mi láti mi ò fífẹ́ ni wípé ó yẹ kó continue with it. Ìgbà tá a tó pàdé èdè the same bí mo ṣe sí ibẹ̀, mo tó fi ń bá bẹ́ẹ̀ ní ìtìta kókó sáàyè kan tó fi ń funfun. Mo jẹ́ sọ fún un, mo ní máa fọ kí tó bá ti ń wẹ̀ tó ń fọ̀.
Ní fẹ́ rí bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù, ṣé wọ́n dákó fún? Ṣé wọ́n dákó fún? Ṣé wọ́n dákó fún?
Wọ́n dákó fún un. Wọ́n dákó fún un. Bọ̀ side kan kùn, side kan dúdú, side kan funfun. Jẹ́ gbogbo bí abẹ́ níbi ẹ̀kùn yẹn, á wá pọ́n.
Oh my God.
Á wá pọ́n.
Èélá alápàdì nìyẹn. Èélá alápàdì ló ti jẹ́ lábẹ́ yẹn.
Àwọn ẹgbẹ́ kan tí wọ́n dá pàdé ẹ kíní bí funfun pàwọ́ àti bí ìjẹta tí wàá jẹ́ àwa funfun bí ìdílé ńlá ńlá. Mo jẹ́ kí bá fọ, mo ti ṣẹ́gun tí mo ní kékeré bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ kó jẹ́ continue bẹ́ẹ̀. Mo ní pé nìyí lè continue tí.
Bọ́ṣẹ́ ẹ do gbogbo ìgbà yẹn, ṣé gbogbo ìgbà yẹn ṣé ń jẹ́ kó máa do yín?
Rárá rárá, àǹtí, tẹ́ bá ti rí mà ẹ̀ ní lè ṣe, ó máa rí ìyẹn la, ó dẹ̀ gbajúmọ̀ dẹ̀ ní lójú. Very neat, ẹ bá rí.
Ẹnu ẹ̀ wá ń kọ́ṣẹ́, ẹnu ẹ̀ òrùn.
Tẹ́ bá rí báwo ní ṣùgbọ́n tẹ́ ẹnu náà rún àtọ́bíyá.
Oh my God.
Bọ̀ tí kìíní yẹn ló bọ́ pọ̀ jù, tí okó yẹn ló pọ̀ jù, okó yẹn ti pọ̀ jù. Dàdá wà náà, mo fẹ́ káwọn èèyàn lè confirm tẹ́ ẹ̀ sọ nípa ẹ̀mọ́ tẹ́ ẹ̀ sọ. Dàdá wà ń bẹ̀, ó pọ́n, funfun wà ń bẹ̀, ó tó dúdú, ó jóríṣi
Ó ní colour mẹ́ta lóko, ó dẹ̀ tún nírun dàda lóko.
Tó pọ́n yẹn, bẹ́ẹ̀ ni, tó ti ta kókó, tó ti jì.
Ẹ ṣe máa jẹ́ ká gbé kọ́ yìí.
Ẹ̀dá ó ti wà ń bẹ̀ bí ìjà. Ẹ ṣe.
Yeah. Ẹ̀yin ọkùnrin yìí náà lè máa ní ẹnu àti máa bú obìnrin. Tó bá sọ̀rọ̀ obìnrin báyìí ní òbò wọn rùn, òórùn yìí pọ̀. Ó tiẹ̀ ní ọ̀rẹ́ mi kan tó máa ń kọ̀ láti Germany tẹ́lẹ̀, òórùn yìí pọ̀ Yínká, òórùn yìí pọ̀. Ẹ̀yin náà rùn, ẹ rùn, especially ẹnu yín àti abíyá yín, ó terrible, ẹ̀yin ọkùnrin. Hello.
Hello, mo fẹ́ dá sọ̀rọ̀ ni mà.
À ń gbọ́. Ṣé ti pàdé ọkùnrin tábẹ́ ẹ̀ rùn rí?
Bẹ́ẹ̀ ni mà, tí ẹnu ẹ̀ máa ń rùn ni mo pàdé mà. Ẹnu ẹ̀ máa ń rùn débi pé gbogbo àwọn ẹ̀ báyìí ló máa ń funfun.
Bí sókè
Tó bá ń fọ eyín, á ní wọn kì í fọ ahọ́n.
Hey, èmi náà ti gbọ́rú ẹ̀ rí.
Ẹ gbọ́, ṣé ahọ́n náà máa ń fọ àbí eyín náà máa ń fọ? Á ní wọn kì í fọ ahọ́n, pé eyín nìkan náà máa ń fọ. So ó máa ń piss me off, mi kì í lè kiss ẹ̀ rárá àti rárá. Ó dẹ̀ lágídí. Tẹ́ bá tún fún ní chewing-gum pé kó la chewing-gum àbí kó jẹ chewing-gum, á ní rárá o, pé rárá rárá. Á tún máa ṣakọ́, á tún máa ṣakọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn kó máa fọ ahọ́n.
Ẹnu yín máa rùn, ìmí inú yín á tún máa mu sìgá. Ẹ fẹ́ mu sìgá, ẹ fẹ́ dóyàwó yín, ẹ mímọ̀ pé yẹ kẹ́ kọ́kọ́ lọ brush kẹ́ tó gbé ẹnu sìgá wá báyàwó yín. Ẹ mu tí breath yín á máa rùn fún ọtí. Ìmí inú yín á ti ṣiṣẹ́ lọ, á dẹ̀ fẹ́ dóbò lálẹ́, kò ní mọ̀ pé òun máa ṣanra. Á dẹ̀ fẹ́ kí obìnrin yẹn kó máa kó sọ̀kọ̀ yàn òun, kó sọ̀kò kó òun pẹ̀lú ara èérí tó ń gbé bọ̀ láti ibi iṣẹ́. Onídọ̀tí ni yín, ẹ̀ ń rùn.
Ẹ wo brush ọmọ kékeré náà tún máa ń lò. Wọ́n máa lo brush ọmọ kékeré táwọn ọmọ kékeré London máa ń lò. Àgbàlagbà tó ń jẹ ewédú, tó ń jẹ ọbẹ̀ ọ̀gbọ̀nọ̀, báwo ló ṣe máa lo brush ọmọ kékeré tó yẹ kó fọ ahọ́n? Tó bá fẹ́ bá mi sùn báyìí, mo máa ń gbẹ́nu sẹ́gbẹ̀ẹ́ ni, màá wá díjú mi, màá gbẹ́nu sẹ́gbẹ̀ẹ́.
Ṣé ọkọ yín ni? Ṣé ọkọ yín ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ lẹ́yìn a ṣe bó ṣe rí láti ilẹ̀ nìyẹn ni.
Bó ṣe rí láti ilẹ̀ nìyẹn, ṣùgbọ́n mo rò pé ó máa gbọ́ correction ni, but kò gbọ́ correction. Kíní yẹn dẹ̀ affect mi gan ni.
Ìjẹ́ máa jẹ́ kó máa dó yín báyìí?
Ẹ wo, kò kí ń dún mi o. Ní last year, ẹ̀ẹ̀mẹ́ta péré la dóra wa.
Kí ló ṣẹlẹ̀? Ṣé nítorí kinní yẹn ni? Ṣẹ́yìn lẹ máa ń sá àbáwọn náà kì í súnmọ́ yín, àbí ẹ̀rù ń bà wọ́n pé kẹ́ má ba lẹ́nu àwọn rùn?
I don't know, I don't know. Tó bá tún fẹ́ ṣe, á tún sọ pé anus lòun tún fẹ́.
Ah, wípé òun fẹ́ doyin ní fùrọ̀. Ṣé ti bímọ fún?
Mo ti bímọ fún, mo ti bímọ mẹ́ta fún.
Ìgbà wo náà bẹ̀rẹ̀ sí ní dó fùrọ̀?
Àtìgbà tí mo ti mọ̀ ọ́ ló ti máa ń béèrè ẹ̀, but èmi rò pé bóyá ó fi ń ṣeré ni. Ó lóyìnbó lòun máa ń bá sùn, fùrọ̀ lòun like. Èmi dẹ̀ lémi ò like ẹ̀, so àtìgbà yẹn ló ti máa
Bọ̀ ṣé kẹ́ tó bímọ fún wọn náà ti ń béèrè fùrọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tẹ́ wá fẹ́ wọn?
Mi rò pé bóyá ó fi ń ṣeré ni, ó kàn lè béèrè bíi once in a 6 months.
Ṣé ó ti ever fa wàhálà? Ó ti ever fa wàhálà nígbà tẹ́ ẹ̀ fún wọn ní fùrọ̀ dórí?
No, kò fa wàhálà o, ó kàn máa fi mí lẹ̀ náà ni.
Ìjẹ́ ti gbà kan dó fùrọ̀ yín rí?
Rárá o, èmi ò gbà o, torí mo wo program yín tí girl kan dó fùrọ̀ tó affect ẹ̀, so mi ò gbà.
So wọ́n sì máa ń béèrè fùrọ̀.
So àtìgbà yẹn náà kò kí ń súnmọ́ mi, mo dẹ̀ rọra dúró ara mi.
Àtìgbà tí ẹ ti kí ń tọ́ bá ti béèrè fùrọ̀, tẹ́ ẹ̀ bá ti gbà, wọ́n ò ní súnmọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ẹ̀ dẹ̀ ṣọ́ pé bóyá wọ́n ti ń dó ẹni tó wọ́n ti ń dó fùrọ̀ níta.
Ẹnu ẹ̀ Ó dà bẹ́ẹ̀ o, ó dà bẹ́ẹ̀, torí kò báwo lèèyàn ṣe máa báyàwó ilé ẹ̀sùn fọ ní last year fún ọjọ́ 3 péré, fún ẹ̀mẹ́ta, fún odindi oṣù 12.
Ṣẹ́yìn wá miss wọn, àbí ẹ̀yin enjoy pé wọn ò tiẹ̀ súnmọ́ yín, bóyá nítorí ara wọn rùn, bóyá nítorí pé fùrọ̀ tó fẹ́ doyin? Ṣẹ́yìn enjoy pé wọn ò súnmọ́ yín, àbí ẹ̀yin miss?
Èmi ò, mi ò enjoy wọn. Inú bó ti bí ò ṣe súnmọ́ mi yẹn, mo like, torí ẹnu ẹ̀ máa ń rùn. So mi ò dẹ̀ tó like fùrọ̀. So I just
How long how long lẹ ti wà married?
Going to 9 years.
Ẹ sọ tó tọ́, ṣẹ̀ṣì nífẹ̀ẹ́?
Ẹ mo sì nífẹ̀ẹ́ tó ló ń bá mi tọ́jú àwọn ọmọ mi.
Ok, nítorí ọmọ lẹ ṣe nífẹ̀ẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni, òun dẹ̀ ló ṣe ti bí fún mi.
But tó bá sọ pé Tó bá sọ pé kò sí, òun ló ṣe kí ni?
Òun ló mẹ́sẹ̀ mi dúró nílùú.
Nílùú yìí. Tó bá jẹ́ pé kò sọ ọmọ ń bẹ̀, tẹ́ bá ní kẹ́ kó fẹ́ ọmọ kúrò, ìjẹ́yìn fúnra ara yín gẹ́gẹ́ bí obìnrin jẹ́ sì nífẹ̀ẹ́ wọn?
Ah, mi ò nífẹ̀ẹ́ ò mọ́ o.
Kí làwọn?
Even gan mo púpọ̀ yín gan fún kó dẹ́dọ̀kó, pẹ̀lú nǹkan mọ̀ bí mo ṣe lè kọ́ yín wọn.
Ok, ẹ̀ ń wá kó dẹ́doko.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nítorí pé wọ́n dọ̀tí?
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ gbọ́ correction, ó dẹ̀ ń dó fùrọ̀, èmi ò dẹ̀ lè jẹ́ kéèyàn dó fùrọ̀.
Wọ́n dẹ̀ ń dó fùrọ̀. Bọ̀ nígbà tẹ́yìn ti ráwọn kìíní, kí lẹ wá lọ bímọ mẹ́ta fún wọn fún?
Ẹ àní mo rò pé ó máa change ni, ṣé mo gbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, so èmi rò pé gbogbo ìgbà yẹn tí n bá bá sọ, tí n bá lọ Èkó, mo máa ra brush, á fọ ẹnu ẹ̀, á fọ ahọ́n ẹ̀. Ó láhọ́n òun máa, ó lẹ́nu òun máa ń ṣẹ̀jẹ̀, òun ò dẹ̀ kí n fẹ́ kẹ́nu òun ṣẹ̀jẹ̀. Mo wá sọ fún mo ní gbogbo àwọn ìdọ̀tí yẹn náà ni ẹ̀jẹ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ yẹn pé tó
Ẹ nà yọ̀rọ̀ ti wà lẹ́nu yẹn ni, torí wọn kì í fọ̀ dáadáa, ó ti ní yọ̀rọ̀ ni.
Even nǹkan tó bá láì dí mi báyìí, ìdí máa máa yún mi ni, torí ẹ̀mi ò like kéèyàn máa láì dí mi.
Kí ló dé? Ṣọ́ máa ń gé yín jẹ?
Ìdí máa máa yún mi ni.
Irú ẹni tó bá láì fùrọ̀ yẹn, ó máa like láti máa lábò.
Yes, ó like láti máa lábò, but gbogbo àwọn ẹ̀ ló funfun.
So tó bá lá òbò yín, ṣe máa ń gbádùn ẹ̀? Ṣọ́mọ̀ òbò lá?
Ah, ó mòbò lá o, ó mòbò lá, but tó bá ṣe tán báyìí, ọ̀sẹ̀ 2 báyìí, ìdí máa máa yún mi, màá lọ ra canesten tí mo máa fi sí ni.
Infection, bóyá wọ́n ti infection, àbí torí body fluid ti wà ní orí ẹ̀. Yeah, ó irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá kiss ẹ̀ gan, ẹ lè lọ ní mouth ulcer.
Mi ò kí ń kiss ẹ o, mi ò kí ń kiss ẹ o. Mi ò kí ń kiss ẹ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa báwọn ọkùnrin wa sọ kó máa fọ ahọ́n wọn. Ahọ́n gangan lẹ́nu, kì í ṣe eyín. Ahọ́n gangan lẹ́nu, ṣe lẹ́nu ẹ̀ máa fún, ahọ́n ẹ̀ máa funfun báyìí. Tẹ bá dẹ̀ rí ẹni yìí, 6.4 ni, ó ga.
Right. Yàtọ̀ sí ẹnu, yàtọ̀ sí ẹnu, ibo ló tún rùn lára wọn? Ṣán lóko tó da lọ́wọ́?
Olóko tó dáa lọ́wọ́, ẹnu yẹn náà ni. Èmi dẹ̀ like kéèyàn máa kiss, kéèyàn máa bá mi sùn gan, kó máa kiss mi, inú mi máa ń dùn, but ẹnu yẹn àti fùrọ̀ yẹn ni èmi ò dẹ̀ lè ṣe.
Kí ló fẹ́ máa dó fùrọ̀ fún? Anyway.
Mi ò mọ̀ pẹ́ sọ bẹ́ẹ̀, ó lóyìnbó làwọn èèyàn tóun fẹ́ kóun tó fẹ́ dúdú.
Wow, ok, màá pè yín. Ọmọ ọdún mélòó ni?
46.
Ó ga o. Wow, ok, à á sọ̀rọ̀ later.
Ok, ẹ ṣé, mo dúpẹ́ mà.
The number to ẹ̀yin ọkùnrin, mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa smoke, ẹ ní fọnu kẹ́ ẹ tó kiss ìyàwó yín. Ẹ wá ní máa funra tíyàwó ò bá kiss yín mọ́, ẹ ní funra. Ok, ó ti yé mi. Ẹ ní funra. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ pé àwọn irú àwọn nǹkan báyìí máa ń piss èèyàn off.
Àǹtí Yinka, ẹ káàsán, ẹ káàsán mà. Ọ̀kan lára àwọn fans yín ló pé o. Mo wà lórí live show yìí tẹ̀ ṣe ń láìpẹ́ tẹ̀ ṣe ń sìn nípa ṣáà ti witness ọkùnrin tó ń rùn rè. Kì í ṣe.
Á máa rùn fún gbogbo okó á ti ní okó á ní dàda. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ìyá mi. Ṣé ti witness oko onídàáda rí?
Rárá, but mo ti fẹ́ ẹni tí ẹnu ẹ̀ rùn rí.
Ok.
Ẹni yẹn gan ni mo bí gbogbo ọmọ mi fún. But tí n bá ń complain fún, kò kí ń gbọ́ correction. Mo máa ń sọ fún all the time pé ẹnu ẹ̀ máa ń rùn. Ó máa wá fẹ́ force mi láti kiss mi by force. But mo máa sọ fún pé mi lè kiss ẹ̀, pé ó need láti lọ fẹnu, even kó fọ ẹnu gan, ó sì tún máa máa rùn. A máa wá sọ fún mi pé àwọn táwọn jọ ń ṣiṣẹ́ wípé wọn kì í complain pé ẹnu òórùn, pé wáyé tó fi jẹ́ mi nìkan mo máa ń sọ pé ẹnu òórùn, ẹnu òórùn.
Ah, bóyá ó ti ní halitosis. Because wọn ò ní lè sọ fún.
Of which ẹni tí mò ń sọ ìkó ẹ̀hẹ̀, wọn ò ní lè sọ fún. Mo ní wọ́n máa máa sá sẹ́yìn fún. Mo nítorí pé èmi àti ẹ̀ lájọ wà papọ̀, wípé reason yẹn tèmi fi máa ń sọ fún pé but kò kì í fẹ́ listen. Ẹni tí wàá jẹ́ ẹni tí kò gbóòórùn, ẹ understand? Kò gbóòórùn rárá. Tí n bá ti sọ fún, ó máa máa complain. So ó kù nǹkan tí mo fi fi sílẹ̀. Èmi àti ẹ̀ ò fẹ́ra mọ́, but ó ní mo bí àwọn ọmọ mi fún.
Ẹ̀yin ò tí rí, ẹ̀yin ò rí láti lẹ̀kẹ́ tó bímọ fún wọn ni pẹ̀lú wọn rùn.
Ẹ a kì í jọ gbé papọ̀ tẹ́lẹ̀. Ó máa ń travel, ó máa ń wá, ó máa ń lọ.
Àti pé nígbà míì ìfẹ́ Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín mà.
Then kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ṣe rí, nígbà míì kì í ṣe pé kinní yẹn ò sí ńbẹ̀, but ìfẹ́ máa ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn máa ń sábà cover ẹ̀. Ó ní mo sọ pé law of diminishing return.
Tó tọ́ lẹ sọ.
Law of diminishing return. Tó bá yá, ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn á reduce. Nígbà yẹn ni gbogbo àwọn àléébù yẹn máa máa jáde, ẹni tí ò ní ti, ẹni tó dọ̀tí, ẹni tó bù ẹ̀rùn, ẹni tẹ́nu ẹ̀rùn. Àwọn nǹkan kan wà tí ó máa wà lára ọkùnrin, obìnrin náà tí ọkùnrin máa mójú, tí ìfẹ́ yẹn máa cover. Tó bá yá, tí ìfẹ́ yẹn bá ti ń lọlẹ̀, kó ṣe pé ẹ̀ nífẹ̀ẹ́ ara yín mọ́, bọ̀ kò gbóná tó bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ mọ́, àṣírí yẹn wá máa tú síta. Ẹ jẹ́ kí n gbé call mi mà. Hello?
Hello?
Hello? Mo ṣá ẹ sí blocking láyé ẹ, ò ní ṣerú ẹ mọ́.
Ní ọtí wọ́n yẹn mo ṣe wá sọ pé, ah, mi ò rò pé mo lè ṣe mọ́ pẹ̀lú ẹni yìí.
Ṣó ti yé yín mà? Ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn. Ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn, ìfẹ́ mò ń bọ̀ o. Ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn, òun ni ò kí ń jẹ́ kó eléyìí ní men in diaspora ló rùn jù. Báwo ló ṣe possible? Ibi báyìí kò sóòórùn náà. Ẹ má má jẹ́ ká bẹ̀rẹ̀. Atọ́kùnrin àtobìnrin ló máa ń rùn níbi tí òòrùn ti wà, because àwọn míì wọn á wọ pátá, wọn á wọ drawers, wọn á rọ gbogbo ẹ̀, gbogbo òbó á máa ṣomi. Atẹ́gùn tó yẹ kó fẹ́ sóbò ní. Èmi gan tí mo jẹ́ obìnrin níbí bá ń gbà mí ti bá ń lọ, tí bá ti wọ ṣòkòtò, mò ń lọ nìyẹn. Ẹ wọ pátá, ẹ wọ oríṣiríṣi sí abẹ́, gbogbo òbó á máa ṣomi, gbogbo kó á máa lami. Ẹpọ̀n dẹ̀kẹ̀rẹ̀, ẹpọ̀n ò gbúdọ̀ wà níbi tí atẹ́gùn tí ẹpọ̀n ò gbúdọ̀ wà níbi tí ooru ti máa mu jù. Ó láti wà wọ́ọ̀mù, kò gbúdọ̀ wà níbi tí ooru ti máa mu jù.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? So máa yẹn ṣá, ẹ ṣá ti filẹ̀ nítorí pẹ́nu ẹ̀rùn lẹ ṣe filẹ̀.
Ẹ mo fi sílẹ̀ torí pẹ́nu ẹ̀rùn dẹ̀ ló tún máa ń nà mí. So kálẹ́ni tó tún máa ń gbọ́ correction bí mo ṣe ń correct ẹ̀ pé nǹkan báyìí kò ṣe, kò kí ń gbọ́ correction. Ó ti believe pé nǹkan tó ń bá ti ṣe òun ló dáa jù. So reason yẹn mo fi fi sílẹ̀ pẹ̀lú nínà tó máa ń nà mí yẹn. So ó dẹ̀ máa ń sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, wọ́n á rò pé kí ni gbogbo nǹkan téèyàn ń faradà tó dẹ̀ tó wà mọ̀ fún yàn, you understand? So reason yẹn tí mo fi fi sílẹ̀.
Ok ma, ẹ jẹ́ ká gbé kọ́ mi. Mo rí pé èèyàn kan ti ń pè wọlé. Hello?
Hello.
Yeah.
Ẹ káàsán ma.
Ṣé ti bá ẹni tí ẹnu ẹ̀ ń rùn pàdé rí?
Ah, mo ti bá a pàdé bí àṣeyínká.
Okó ẹ̀ ń kọ́?
Ah, okó ẹ̀ wà òkè bọ̀ ẹnu ẹ̀ kò dáa rárá rárá. Even itọ́ báyìí ó tún máa wà níbi.
Ibi ẹnu ẹ̀ yìí báyìí.
Like itọ́ ẹ̀ máa yọ. Ah. Mi ah, no, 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 no.
Àwọn nǹkan tó yẹ ká máa wà conscious of nìyẹn. Tẹ́ bá notice tí bá ń ṣe show, ẹ̀mẹ́wàá máa ṣe báyìí.
Tó bá fẹ́ ra brush àwọn ọmọ kéékèèké yẹn, like brush tó rí ẹ̀ máa rí kékeré tí ò nílé tó máa soft ní tí màá máa sọ pé à Kí tẹ̀ ń lò yìí kò lè fọ ẹnu wá ní kò sí nǹkan kan o.
Ṣọkọ Ṣé ọkọ ẹni?
Kò sí nǹkan kan o.
Ṣọkọ ẹni?
No, mo ti fẹ́ ẹni yẹn rí, like mo kàn ní kí n for explain fún yín. Yes ma.
All right.
So ẹ bá sọ fún àwọn ọkùnrin kó máa fọ ẹnu wọn, kó máa mọ́ kí tọ́.
Honestly, tẹ́lẹ̀nu yẹn ó terrible. Èmi gan máa ń experience ẹ̀ láàárín àwọn tí ó máa ń fẹ́ bá mi sọ̀rọ̀. Èmi dẹ̀kẹ̀rẹ́, tó bá ti rí mi, wà very careful, because gbogbo orú nǹkan báyẹn ni màá máa ṣọ́. Màá ṣọ́ ẹ dé èékánná ọwọ́ ẹ ni, màá ṣọ́ ẹ dé nǹkan tó ń jáde lẹ́nu ẹ. Màá mi ní dandan kọ́ ni kó lo perfume, but o ò ní láti rùn. Tó bá wù ẹ́, lè má lo perfume.
Àti Yínká, Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kú dédé àsìkò yìí mà.
À ń gbọ́ yín.
Ẹ kú ètò mà. Àti Yínká, ṣe rí ibi tẹ́mi bá ti ní kọ́kọ́ chip in idea mi. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́.
Ṣé rí àwọn ọkùnrin firstly náà, ṣé rí púpọ̀ nu wa, hustle ó máa ń jẹ́ kí púpọ̀ nu wa ká gbàgbé àwọn many many things tó yẹ ká máa ṣe. Ọkùnrin míì gbà mí, tó bá ti lọ láàárọ̀, tó bá dé lálẹ́, bí ọlábó ti ṣiṣẹ́ lọ, ó ti ṣiṣẹ́ bọ̀, the next thing tó kàn máa ṣe ni pé tó bá kàn wọlé báyìí, ó kàn máa lọ, ó máa sùn bẹ́ẹ̀ ni. And aside, there are so many things that many people don't even know tó máa ń cause àwọn mouth odor, from my own little understanding. For example.
Hello.
Hello, ma.
Hello, ọmọ mi, ọmọ TNT tó gbá ski.
Hey, ẹnu àwọn ọkùnrin ń rún o. Hey,
Ẹ jẹ́ kí Mo ń gbọ́.
bọ̀bọ́ yẹn, mo kànlẹ̀ fẹ́ fẹ́ ni, mo fẹ́ fẹ́ ni bọ̀bọ́ yẹn, 5 years. Kò rí pàǹtí mi rí o, torí kì í gbélé. Ó dẹ̀ like mi, ó dẹ̀ dáa, kò sí, in fact, pé yẹn dáa, ó dáa. But ìjọ tó wá kí mi nílé báyìí, ha, tó sọ̀rọ̀ báyìí, mo fẹ́ dá kúnjọ yẹn ni. Òórùn yẹn, hey, mo ní ẹ́ torí tèmi bá dẹ̀ ń gbóòórùn, ó máa dàbí pé ó ń fún mi lọ́rùn kan fẹ́ pa mí ni. Òórùn yẹn, in fact, ó ní agbára. Bóyá kì í sọnù ni o, ní ìsí ẹ̀ mọ́ mi tí ẹ lè sọ pé nǹkan báyìí. Ó máa mo kàn sọ, mi ò wá ṣe dáadáa sí mọ́. Mo sá fún un, ó máa wá pe mọ́mì mi. O mọ tó ń ṣe, o mọ tó ṣẹlẹ̀, o mọ kíní kan. Mi ì lè sọ fún mọ́mì mi gan. Torí 5 years láti ń fẹ́ra wa. But mo sọ fún, mo ní nǹkan kan ò lè pa wá pọ̀ o, pé ó dìgbà tí n bá ṣe tán, ó dẹ̀ ló ń fara mọ́. Nǹkan yẹn mo fi sá fún un. Kódà ó sì pé mọ́mì mi ní bí ìjà àrùn tán ló ń ké. Mo ní ọ̀wọ́ sílẹ̀ jàre.
Ẹnu ẹ̀ rùn jàre. Ó ń ké, ó ń ké là ń sọ alẹ́
Ẹni tó rùn nìkan, ó ṣe dá tó ẹnu yẹn tó rùn nìkan, ó mú mi mo ètì ẹ̀ láti ìsàlẹ̀ inú mi wà ní.
Ọ̀rọ̀ ìyá mi.
In fact,
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò ń ṣe nǹkan tó dáa ni kí ẹnu ọkùnrin máa rùn, pàápàá ẹ̀yin tẹ́ ẹ̀ mu sìgá, tẹ́ ẹ̀ mu ọtí yẹn, ẹ̀yin tẹ́ dẹ̀ ń ṣiṣẹ́. Honestly, ẹ try láti máa wẹ̀ kẹ́ tó dóyàwó yín. Ìyàwó tó máa sọ́ọ̀kì ọyàn tẹ́ ẹ̀ ní wá wẹ̀. Ẹ ló mo ń gbádùn yín. Hello.
Hello.
Hello, mo ń gbá.
Ẹ kalẹ́ àǹtí.
Ẹ kalẹ́ o.
Ah, ẹ wo náà tí mo ti dé èèyàn kan níbẹ̀ o, tó jẹ́ pé ẹnu ẹ̀ ni. Ó ń débi wípé kódà ẹ̀ stand pẹ̀lú ẹ̀ àbí pé wọ́n kó irú wọn kó sẹ́nu. Nǹkan yẹn dẹ̀rọ tó máa ń wà láàárín àwọn òbí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáwọn òbí náà, tó bá ti bímọ, kọ́ máa make sure pé wọ́n tètè eyín wọn dáadáa, because ẹlòmíì kò ń ṣe ohun gan bẹ́ẹ̀ kí nǹkan yẹn máa ṣe, but nítorí àwọn òbí tó bí kò really take care eyín wọn dáadáa ló fi máa ń rùn.
No, tí òbí ò bá tó bá ti di pé ọmọ ti ń gbọ́ fúnra ara ẹ̀, ọmọ tó bá kàn fẹ́ nu ẹ̀rùn, kó bá ti yẹ kó ti ń gbọ́ fúnra rẹ̀, tóun náà bá ń look after eyín ara ẹ̀, èyí táwọn òbí yẹn ṣe yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí àfẹ́ tó bá ní halitosis.
Láti kékeré.
But ẹni tó bá ní normal kíní, bí àwọn wọ́n wà careless pẹ̀lú ẹ̀, fúnra rẹ̀ wàá take ara ẹ̀ up, wàá bẹ̀rẹ̀ sí ní máa clean ara ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀yà mi.
Eléyìí ti dàgbà o, bàbá ẹni tí mò ń sọ yìí, wọ́n ti dàgbà o, wọ́n ti.
Ẹ ṣeun. Tí ọkùnrin bá ti ń dàgbà, ó ní àwọn body odor kan tó máa ń jáde lára wọn tó máa ń rùn ordinarily.
That's why tó yẹ kẹ́ máa look after ara yín dáadáa. Then ẹ tó bá ń gbàwẹ̀, àwẹ̀ ò ní kéèyàn má fọ̀nà. Ẹ lè ìgbà tí mò ń fly, àwọn tó jẹ́ kinní lọ́dọ̀ wa tó bá fẹ́, àwọn tó jẹ́ Muslim tó bá fẹ́ gbàwẹ̀ tó, èmi leader ni mí, purser ni mí on board. Tó bá fẹ́ bá mi bàrẹ̀, ẹ lọ bèèrè lọ́wọ́ anybody tó bá ti bá mi fly larik, ó máa ní toothpaste àti brush ẹ̀ dání. Mo máa bèèrè lọ́wọ́ ẹ̀ because tí n bá bẹ́ ẹ rìn, even kó máa gbàwẹ̀, tí o bá bá mi lọ sí flight, tí n bá rí pẹ́nu ẹ̀rùn, mo máa kọ́ sínú report ẹni pẹ́nu ẹ̀rùn àbíyẹ̀ ẹ̀rùn. Mi ní tiẹ̀ ní bá ẹ, màá ti kọ́kọ́ bá ẹ sọ. Tí n bá ti sọ pé kíkọ́, má dẹ̀ kọ́ sílẹ̀ kán lè bẹ́ ẹ sọ̀rọ̀. Ìjọ mi tí n bá ti rí báyìí, mi ò ní bẹ́ ẹ lọ. Ẹ bèrè láwọn tó bá mi fly. Tẹnu ẹ bá ti ń rùn, èèyàn ń gbàwẹ̀ kò ní kẹ́nu èèyàn rùn. Kò sí nǹkan tó ní kéèyàn má brush ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ àlà ń gbàwẹ̀, á dẹ̀ máa fi breath wa máa fi kill ẹlòmíì. Ṣé mo pé first impression goes a long way? O lè má ní opportunity láti correct an impression of you mọ́ láyé. Èèyàn mélòó ló fẹ́ sọ ní títì níbi tẹ́nu ẹ ti ń rùn pé àwẹ̀ ló ń gbà? Ìjọ tó bá rí ẹ, wá ní bó ṣe da tó, ẹnu ẹ ń rùn, bó ṣe da tó, àbíyẹ ẹnu ó ní terrible body odor. Mo ti rẹ́ni tó ní body odor tó ní má tó dọ̀ rí, tó pé mo dẹ̀ sí ẹ̀mí, mo sí ẹ̀mí, mi ò lè breathe until tó kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ máa níyàwó òdo yín, ẹ dé láti ibi iṣẹ́, the same iṣẹ́ tẹ lọ fi ara tẹ fi ṣiṣẹ́, ẹ ní lọ fọ́ dànù. Ẹ fẹ́ kọ́ máa gbé ẹnu máa sọ kókó yín, sọ ọkọ yàn yín, kọ́ máa jẹ dọ̀tí, kọ́ máa jẹ bacteria. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mu tí, ẹ mu sìgá, ẹ tẹ bá ti mu tí, tẹ mu sìgá, the last thing tó yẹ kẹ́ ṣe kẹ́ tó lọ sí bed, tẹ bá ń sùn pẹ̀lú ìyàwó yín, ni pé kẹ́ brush, so that tó bá fẹ́ sick, tó bá torí òórùn sìgá máa ń terrible, òórùn ọtí máa ń terrible tó ẹ bá ti panu dé. If kò má mutí, kò má mu sìgá gan, tó bá rí pé o ti jẹ oúnjẹ tó ṣeé ṣe pé kíní kan kò fi kò smell funny, brush kó tó lọ sórí bed. Ẹnu yín máa, ẹ̀yin oní boxers jíjá, ẹ̀yin oní boxers ẹyọ kan lọ́sẹ̀ 2, ẹ lọ jáwọ́ kí wò máa dá lọ sí boxers yín. Ẹ̀yin onídàdá lóko, ẹ̀yin tẹ́ ẹ ní dàdá lóko, ẹ̀yin oní pattern, gbogbo orí oko yín, ibẹ̀ náà ti ya map Africa. Oko ẹlòmíì ya map Africa, oko ẹlòmíì ya map of Nigeria or map of Africa. Oko yín ní pattern, oko yín ní section, oko yín ní different colours and shades. Gbogbo irun tó wà lóko yín gan, àwọn kan ta kókó, àwọn kan gùn, àwọn kan coil. Níbi àìmójútó, àìbìkítà, abẹ́ ẹ̀pọ̀n yẹn wá máa pọ́n rodorodo bí èélá páàdì, èélá lápáàdì. Abẹ́ ẹ̀pọ̀n yín ló so sí. Àwọn gbogbo àwọn èélá, àwọn èélá tí wọn ò rí bí lọ, gbogbo ẹ̀ ló so mọ́ yín lábẹ́ ẹ̀pọ̀n. Obi orí ẹ̀pọ̀n yá wá ní èérí funfun funfun báyìí. Ẹ wá lóbìnrin ò doyin, báwo ló ṣe fẹ́ doyin? Bọ́ bá wo fùrọ̀ ìdí ẹlòmíì, ẹlòmíì á lọ ṣùgbọ́n lòun lo tissue fi nùdí. Bọ́ bá lo fùrọ̀ ìdí ẹlòmíì, àpá ìgbẹ́ tó yá wà ní ẹnu wo ìfùrọ̀ ẹ. Tóbìnrin bá wá ń suck okó ẹ, fùrọ̀ yẹn á máa rùn síta. Kí ló kọ̀ sí láti bu omi tábà, kẹdẹ̀ mú tissue kẹfi damp ẹ̀ dry? Ẹ lè fi èmi ò tiẹ̀ ìmí tí bẹ́ẹ̀ bá ba délẹ̀ bá tó bá ti ṣe ṣúrú, á kàn fọwọ́ nù báyìí, ó máa jù sínú toilet ni. Gbogbo fùrọ̀ wa máa rùn dí. Ìgbẹ́ òyàtọ̀, ìgbẹ́ tó kù níbi owó fùrọ̀ yìí kò tí ì jáde tán. Ẹ ti jẹjẹkújẹ bá ń gbin nínú toilet báyìí, ọwọ́ lẹ máa fi máa tẹnu kígbẹ́ lè jáde. Ẹ dẹ̀ tún wá ní tábà. Ẹlòmíì, irun gùn látò irun ẹ̀ níbi tó ka tó kó dé ní ojú fùrọ̀ gan, irun gùn dé, irun ta kókó, gbogbo abẹ́ itan báyìí, irun yẹn ta kókó ni, ó wà scanty, kò tiẹ̀ bu yìí kún rárá. Níbi abẹ́ bíbá, gbogbo irun ó ta kókó mọ́ ìdí ìfùrọ̀ ni. Àwọn tí igi tó bá jókòó lórí igi lásán, ó máa so mọ́ irun, ó máa so mọ́ irun abẹ́ fùrọ̀ ẹ, ó máa kọ́ ẹ̀ báyìí ni níbi tí fùrọ̀ ẹlòmíì wà. I'm telling you, ẹ tí dàgbà, irun oko yín ti wú funfun látàrí ìdọ̀tí èérí funfun lẹyẹ ń ṣu ní irun oko yín. Orí oko yá wa máa dán ròdòròdò, ẹ máa rò bóyá oko yóò ní kò yó. Èélá alápàdì ló ń jẹ́ ó dán. Èélá òun ló jẹ́ kó dán. Tí èélá bá múyàn gbà mí, gbogbo ara ẹ máa dán sọ̀sọ̀ ni. Èélá ló wà lórí oko yín, èélá ni. I'm telling you, èélá ni. Gbogbo tẹ bá ń shave abẹ́, ó yẹ kẹ́ ẹ fi gbogbo shaving, torí tèmi bá ń shave, mo máa bu shaving cream yẹn, máa fi síwájú, máa fi sí mọ́ ẹ̀yìn báyìí kí lè clean dáadáa. Irọ́ ni tẹ́yìn ẹ̀yin ò tiẹ̀ ní shave, irun kan máa curl, irun kan máa lọ́, irun kan máa gùn ni. Àárín fùrọ̀ yín báyìí, ìgbẹ́ ìdajì ìgbẹ́ wà ń bẹ̀ torí gbogbo ẹ̀ ò jáde tán.
Tissue dẹ̀ lẹ fi fà, lẹ fi nù ú. Ẹ kí ń lomi. Tẹ bá ṣàjà lomi, tẹ ẹ táǹbà, ẹ máa gbé ke tẹ fi táǹbà sílẹ̀ ní ẹ ní ṣọwọ́ yín, gbogbo èékánná yín ló máa dúdú. Ẹ dẹ̀ wá rọ́kùnrin, àwọn ọkùnrin yẹn náà ló máa àwọn èékánná wọn jọ, a máa jẹ èékánná, àwọn jẹ èékánná bẹ́ẹ̀ ni kò sí tọ̀la ìwọ̀n èékánná, the same èékánná tẹ fi ṣùgbẹ́, the same èékánná. Ẹlòmíì á tọ̀ báyìí. Ah, oh God, tí n bá tún sọ̀rọ̀ sí wa ní mò ń sọ̀rọ̀ Islam. Ẹ lè rí ẹni tó ń kírun kan kó tọ̀ kó má fi omi táǹbà, torí kò ní nírun. Ẹ̀yin máa tọ̀tọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ yín máa ṣe báyìí ni. Ẹ bá ti já pọ́kọ́, ẹ ti fi sínú ẹ̀, inú bọ́ksà yín tó já. Ẹ̀yin oní bọ́ksà oníwò, ẹ máa ṣe báyìí pàpàpàpà, ẹ máa ti bọnú bọ́ksà yín ni. Ẹ̀yin oní bọ́ksà oníwò, òun náà ló kó yín ṣe ń wọ́n. Oko yín máa ń wọ́ ni, ẹpọ̀n yín máa ń wọ́ ni. Nígbà tí èélá ti jẹ gbogbo ẹpọ̀n yín, ẹpọ̀n ti tóbi ju normal lọ. Èélá ti jẹ gbogbo ẹpọ̀n yín, ẹpọ̀n yín ti tóbi ju normal lọ. Size boxers tẹ́ ń wọ̀ tẹ́lẹ̀ ò size yín mọ́. I'm telling you, oko yẹn wá máa dán. Ìyẹn lẹ́yìn máa send sí mi. Ẹ wá ní bí TNT, I want to send you my kinní kan. Ẹlòmíì báyìí, tẹ bá rí bí àwọn bí irun ṣe ta kókó, bí irun ṣe wà nínú, bí irun okó ẹ̀ bó ṣe rí, ó dàbí tàwọn alárí Krishna. Irun okó ọkùnrin míì nínú àwọn ìtẹ́ ń send sí mi, bíi tàwọn alárí Krishna ni. Okó yẹn máa dá dúró sábẹ́ báyìí, irun kan wá so mọ́ bí ìgbà tábà ní ògòlòmọ̀ṣí. Ẹ mọ ògòlòmọ̀ṣí ìbẹ́pẹ, bó ṣe máa so mọ́gi lókè, bẹ́ẹ̀ ni irun yẹn ṣe máa so mọ́ àárín okó yẹn. Á wá dàbí, á wá dúró síbẹ̀ bí irun àwọn alárí Krishna ní láàrin àwọn okó tẹ̀ ń send sí mi. Ṣé abẹ́ àwọn èèyàn kan nìyẹn náà wà? Abẹ́ àwọn èèyàn kan nìyẹn náà wà. Àwọn irun ògòlòmàṣí, àwọn irun ìbẹ́pẹ, bí ìgbà tí ìbẹ́pẹ so mọ́gi. Ẹ mọ bí àwọn arí Krishna ṣe máa ń finú lẹ̀ sáàrin orí yẹn, bẹ́ẹ̀ ni irun ẹlòmíì ṣe rí tó so mọ́kó. Irú yẹn, ẹ wá lẹ lálẹ́, ẹ wá lẹ fẹ́ dóbìnrin, obìnrin lòun ò dóyín, kó lè dóyín, kò lè dóyín. Àwọn orun yẹn gan ṣe náà máa rí lẹ́búlẹ́bú bí irun ara òkété. Ẹ̀yin kò jẹun yóò, irun tẹ́ ẹ fi sílẹ̀ lábẹ́ kò jẹ yó. Wọ́n máa ṣe, wọ́n máa rí lẹ́búlẹ́bú bí irun ara òkété ni. Ẹ̀yin yẹn lẹ máa wá wọṣọ, lẹ mustache, lẹ wá kápá, lẹ wá sọ pé ẹ da, ẹ lẹ fẹ́ dóbìnrin. Abóbìnrin tó bá ti ya wèrè ló máa gbé bu ẹ̀ sílẹ̀ kẹ́ ẹ do. Ẹnu yín rùn, ẹnu ìlú à máa rùn bíi sókèwé, ẹnu mi à máa rùn bíi latrine, ẹnu ní mi à máa rùn bíi ìgbẹ́ diarrhea. Ẹ mọ̀ pé ibi ìgbẹ́ diarrhea ṣe máa ń rùn, ó máa ń yàtọ̀ sí ordinary ìgbẹ́ téèyàn ń yà. Bẹ́ẹ̀ lẹ́nu àwọn ọkùnrin míì ṣe máa ń rùn. Ìgbẹ́ diarrhea bó ṣe bẹ́ẹ̀ ni ẹ̀mí ìgbẹ́ téèyàn yà nígbà téèyàn bá ní diarrhea, bẹ́ẹ̀ ni ẹnu àwọn ọkùnrin míì ṣe máa ń rùn. Ìgbẹ́ diarrhea, òórùn ẹ̀ ò kí ń da rárá. Àbí ìgbẹ́ àbí ìtọ̀, bí òbò ẹni, òbò obìnrin tó bá ní infection ṣe ń rùn, bẹ́ẹ̀ lẹ́nu àwọn ọkùnrin míì ṣe máa ń rùn. Ẹ wá níyàwó yín kò gbóbò lẹ̀kẹ̀ do, abẹ́ ti do ni. Ẹni obìnrin ò kiss yín, àbó ti kiss yín ni. Ẹni wọn la yín lára, àbó ti la ni. Ẹ lọ jáwọ́, ẹ lọ wá nǹkan ṣe. Mo lọ bí iṣẹ́ mi ráyè tí yín lè ní. Ẹ lọ wá nǹkan ṣe. Òun ló fà á tó fi jẹ́ nígbà tẹ́ bá ẹgbẹ́ obìnrin yẹn, ó ní tó bá ń lá òbò òun, abẹ́ máa máa yún un. Nígbà tẹ́ pé ẹnu tó fi ń lá òbò ti lọ́sà. Ọlọ́run má jẹ́ kẹ́ kó cancer fún vàjà, fún òbò olóbò. Ńgbà ẹnu tí yín gan ti ní, ẹ ti lọ́sà, ẹ ti ní cancer of the mouth látara ìdọ̀tí. Ló ní pé tó bá ti lá òbò òun báyìí, kò sí obìnrin tó bá, nígbà tẹ́ bá wọ́n fọ obìnrin tẹ́ fẹ́ lá òbò ẹ̀ tó lóun ò gbà, ẹ ti ní mouth ulcer. Obìnrin mi á kiss yín báyìí, gbogbo ẹnu á sè, á sè bí ìgbà tó mi gbóná dàjò lẹ́nu. Ẹ ti kó mouth ulcer, ẹ ti kó bò ó. Á sè bí ìgbà tábà ní pé ẹnu ẹ níyọ̀rọ̀. Ńgbà ẹnu tí yín gan ti níyọ̀rọ̀, ẹ wá máa fọnú, á máa ṣẹ̀jẹ̀. Ẹ lẹ́ ń gbàgbé, ẹnu yín á máa rùn, abíyá yín á máa rùn, á máa gbá, máa bù fún un. Ẹ gbọ́ nínú orin tí mo fẹ́ ṣe níjọ́ Valentine, máa drop orin mi níjọ́ Valentine, ẹ gbọ́n bẹ́ẹ̀. Abíyá yín á máa gbá, máa fún wọn, ò ní lè kiss yín. Honestly, Kéèyàn má tẹ̀lé, kéèyàn kó kiss obìnrin, kóbìnrin wa máa kó wá relax, kó wá máa gbọ́ òórùn tó jáde lẹ́nu ẹ̀, kó rí i pé òórùn bí òórùn latrine, bí ìgbẹ́ diarrhea ni. Anyway, ẹ lọ jáwọ́ o. Ìyẹn ni mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí. Ẹ lọ ṣàtúnṣe o, kò dá ká dọ̀tí. Ẹ lọ ṣàtúnṣe, ẹ máa clean ara yín lóòrèkóòrè. Lára àwọn nǹkan tó máa ń piss obìnrin off, tí obìnrin ò kí fi ń gbà fún ọkùnrin láti do, lára ẹ̀ náà ni ìdọ̀tí, pàápàá ẹnu rírùn àti ara rírùn wà. Ẹ bá rí mi níta, èmi máa ń ṣọ́ o, mo lè má sọ̀rọ̀ o. N bá ti rí ẹpẹ́nu ẹ̀rùn báyìí, mo ti mọ pòsí tí mo fi ẹ́ sí, mo ti mọ condition tí mo fi ẹ́ sí, mo ti mọ páwọn ẹlẹ́nu diarrhea ni. Ọlọ́run, mo ti mọ ibi tí mo fi ẹ́ sí. Kò sí nǹkan tó lè fi jọ mí lójúmọ́. Màá máa wọ pé eléyìí alábẹ́ rírùn, tẹnu ẹ̀rùn báyìí, ẹnu tó wà ń ta tó bá rùn bẹ́ẹ̀, báwo la abẹ́ ẹ̀pọ̀n ṣe máa rí? Àwọn ẹlẹ́pọ̀n onídàáda, àwọn eléèlà páàdì ló kó lẹ́pọ̀n. Ẹ lọ jáwọ́, ẹ lọ ṣàtúnṣe. Ah, àwọn kan fẹ́ kọ̀ wọlé bí wọ́n fẹ́ fún yín tán ni. Hello, tó máa lọ.
Hello TNT, ẹ mà ti pa mí, mà ti ṣubú, mà ti rẹ́rìn, mà ti ṣubú sórí Tí mo jókòó sílé ni.
Kí ló dé?
Kí ló dé ẹ̀sìn tó tó ilé mi?
Kí ló dé?
Kí ló dé? Ah, ah, mo ti fẹ́ rẹ́rìn pa, ó ti sú mi, mo ní kí ló dé wà ní tó tó yìí. Ẹ pẹ̀lẹ́, káàkàn, ẹ wà ókè.
Ah, á láti sọ fún wọn, tó bá jóbìnrin ni máa gbọ́ òbò wọn ń rùn, abíyá wọn ń rùn, òórùn yìí pọ̀. Mo ṣe fẹ́ kí àwọn náà mọ̀ pé ẹ̀yin náà ń rùn.
Ìyá orí rẹ̀ ló pa mí lẹ́yìn ìjọ Ọlọ́run kó ṣàánú. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ìgbà míì kò pé bóyá pẹ́lú mi, experience mo fẹ́ sọ yìí. Wípé bóyá pẹ́lú mi kò kì í fọ ẹnu. Ẹlòmíì bóyá wọ́n ni o, or bóyá from the inside. Máa yẹn ọmọ bíi bẹ́ẹ̀.
Àrùn wà tó ń jẹ́ halitosis.
Má.
Mo ní àrùn wà tó ń pè ní halitosis, tó yẹ pé kò sí bó ṣe lè fọnú ẹnu, àrùn tó máa ń pè ní àwọn eléyín ajá.
Because this ẹ ṣe this person tí mi sọ yìí, tó bá fọ ẹnu lójú yín, inú máa ń bí mi ni wípé nǹkan mi wà ní ẹnu yìí ni, but torí pé ó jẹ́ ọ̀kan tó jẹ́ pé gbola ẹ̀ báyìí, okó tó wà ní ẹ̀, àwọn okó tó yẹn máa fi ń tọrọ okó ni tó dẹ̀ mọ́ lò. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí máa ń ṣe ni pé màá ní kó lọ fi iyọ̀ kó fi ṣan ẹnu ẹ̀. Mo láti come out fún at the end of the day pé, you know what, bó ṣe good tó pé kán báyọ̀ sùn, ẹnu yìí nìkan àpẹlẹ́nu yẹn tó bá fi clean ẹ̀, tó mọ bó ṣe ń kiss, tó jẹ́ pé tó bá mú ọyàn báyà sí nǹkan, ẹ máa fẹ́ dákú sí lọ́rùn ni. But problem yìí lọ́rọ̀ ẹnu ẹ̀. So èmi mouthwash gbogbo ẹ̀ tó bá ti máa bẹ̀rẹ̀, máa ti get ẹ̀ fún, kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. So ìgbà míì kò kì í ṣe pé bóyá pé ní
Ẹnu yẹn náà ní ìgbà míì halitosis, àwọn àrùn wà tó jẹ́ bí ọmọ lọ ń rí dentist ni. But èwo ni kí okó tún máa nírun dáadáa? Èwo ni àwọn irun
oko tí wọ́n fẹ́ pa mí títẹ̀ rẹ́rìn pa.
Èwo ni irun
describe yẹn báyìí?
Àwọn irun ológò ló máa ṣe lóko.
Ọlọ́run.
Àwọn irun Hare Krishna.
Ń pọ́ta kókó lówó kíní pé mo kí ló pé bọ́sà tó ní máàpù ó tọ́ nìyẹn.
Àwọn ẹlòmíì àtọ̀ tán, ìtọ̀ tó dẹ̀gbọ̀n nínú kíní á dẹ̀ fi ṣépùlẹ̀ síbi orí bọ́ksà ẹ̀, wàá tún délé, wàá tún wọ̀ padà. Half ìtọ̀, half ìtọ̀ ló máa lọ sínú kíní.
Ọkùnrin gbọ́dọ̀ lè ṣan orí okó, ọkọ fi tissue kó fi kan omi, kó dẹ̀ fi
Ìtọ̀ aya map síbi orí kíní, wọ́n wá mú okó yẹn, wọ́n wá máa sọ pé àwọn lóko ìyẹn wá wú gbòǹgbò sínú ṣòkòtò wọn báyìí, wọn ṣòkòtò 1.5 yard tí wọ́n ń rán.
Ẹ pẹ̀lẹ́.
Àwọn ṣòkòtò 1.5 yard á wá rí báyìí. Ẹ jẹ́ ya lọ wá nǹkan ṣe sí, kẹ́ lọ ṣàtúnṣe. You leave a voice. Okay, ẹ gbọ́, òyàwó lérè léyìí, ó ní you get it, bí ìgbẹ́ diarrhea so terrible, bẹ́ẹ̀ ni ẹnu ọkọ mi ṣe ń rùn. Irú yẹn lẹ máa ní ẹ fẹ́ do, ẹ lè do o, kò ní lè do yín, kò ní lè do yín. Ọmọ máa wá kó dẹ́dọ̀ kó káàkiri ni. Ẹ̀yin mélòó lẹ tí ì dó lójú òbò tẹ́ fẹ́ dó fùrọ̀? Ẹ̀yin tó jẹ́ pé oko yín, oko èélá alápàdì ni, ẹ tún fẹ́ lọ kó èélá wọnú fùrọ̀ onífùrọ̀, àbí ẹ ti do ni? Ẹrùn o. Ìmí ìtẹ́ bá tiẹ̀ ti rí àwọn ọkùnrin míì, wọn ò ní láti sọ fún yín pé ẹnu eléyìí máa rùn. Wọn ò ní láti sọ fún yín pé eléyìí dirty. Wọn ò ní láti sọ fún yín. Tẹ́ bá ti rí, ẹ ti mọ̀ pé eléyìí kẹ́ eléyìí máa dirty, ilé ẹnu eléyìí máa rùn. Gbogbo àwọn lè ṣe rí báyìí, wọn ò ní láti sọ fún yín. Gbogbo bí bàbá ẹ ohun àdúrà yìí ni, gbogbo bí ẹ máa rí itọ́ ń bí, itọ́ ń bí.
Ẹ̀wọ̀n kémi mo máa wà kan ṣe máa ẹ̀mẹ́wàá ni mo máa ṣe báyìí. Bí mi tiẹ̀ ń lo lip gloss, ẹ̀mẹ́ta ni mo máa yá. Mo ní lip gloss tó ń rà fún mi, ẹ̀mẹ́wàá ni, torí mo máa ibi báyìí, mi kì í fẹ́ kí itọ́ máa wà ń bí, mi ń like ẹ̀. Mo dẹ̀ máa ń wò lára ẹlòmíì. Ẹ̀yin máa ọkùnrin mi bá máa kó tọ́ sí, á ní àwọn ń gbàwẹ̀, ẹ̀ ń gbàwẹ̀, ń fi òórùn ẹnu pẹ̀lú mi, àdúrà yín ò lè gbà. Tẹ bá ń gbàwẹ̀, èèyàn mi ò gbúdọ̀, ẹ gbúdọ̀ suffocate ẹlòmíì pẹ̀lú òórùn. Ẹ jẹ́ máa fi ìsìn ṣe àlọ́. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ transfer owó yín, global money transfer, ẹ download Gmot, Gmot lórí app, Gmot lórí Play Store àbí Apple Store, and ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07483384584, 07483384584. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Ṣàbàríkòlò, pápá ẹ̀yin obìnrin tẹ́ bá register ń bẹ̀, tẹ́ ẹ̀ bá browse àbí tí wọ́n bá ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá down, it doesn't make any sense. You can as well go and delete your profile if you know pé ẹ ní lè respond tí wọ́n bá ti ń ta sí yín. Delete your profile. You don't have to be there. It doesn't make any sense. Ara nǹkan tẹ́ máa ń sọ pé àwọn èèyàn dúdú burú nìyẹn. Tó bá jẹ́ pé àwọn òyìnbó ni, wọ́n á ti follow instruction. Ẹ̀yin fẹ́ ṣe débi pé wọ́n máa run, ẹ máa run down site yẹn. You don't have to be on that site. Mo ní mo fẹ́ migrate àwọn èèyàn lọ síbẹ̀, but kò ń ṣe nǹkan tó easy fún mi, kò easy láti ṣe fún mi. Àwọn bíi méjì mẹ́ta ni mo lè ṣe. So ẹ̀yin obìnrin, ẹ lọ register ń bẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ register ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀, táwọn ọkùnrin bá ti ta sí yín, ẹ máa browse. Kò ń ṣe dandan pé orí okó nìkan ló wà ń bẹ̀. Àwọn èèyàn ti fẹ́ra wọn lórí ibẹ̀. Àwọn èèyàn ti pè lórí bíbá yìí tó yẹ pé wọ́n meet relationship níbẹ̀. But when they talk to you, when they chat you up and you are not responding, bá wọ́n máa ní kò séèyàn bẹ́ẹ̀ ni, whereas àwọn èèyàn wà ń bẹ̀, àwọn obìnrin wà ń bẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ padà lọ. Is the safest place to register to find a relationship. You don't have to put your picture in private if you don't want other people to see your picture. Put a picture in private. Create a username and a password. It doesn't have to be your name. Fi picture ẹ sí private. Á béèrè lọ́wọ́ ẹ pé, "Who to see my picture?" Wàá dẹ̀ sọ pé private, only me, only my friend. Àwọn tó bá fẹ́ kó rí picture ẹ ló máa rí picture ẹ. Is the safest place and the best place for you to have a relationship tó dẹ̀ wà discreet. When you now find a relationship, then you can now call me for me to speak to the person if you want it to be like that. If you want it so, you can call me. Màá bá wọn sọ̀rọ̀. But don't just, ẹ má dákẹ́ nígbà tí ẹ bá ti register ń bẹ̀, káwọn ọkùnrin máa chat yín kẹ́ dẹ̀ keep mute, kẹ́ má sọ nǹkan kan. Delete your profile from there and leave the site for good fún àwọn èèyàn tí wọ́n fẹ́ wà ń bẹ̀, tí wọ́n fẹ́ wà ń bẹ̀, tí wọ́n dẹ̀ ready láti communicate, tí wọ́n ready láti respond to chat, tí wọ́n ready fún relationship. Don't just go there. Ṣé chabarikolo.com, ṣé wọ́n lọ wòrán bẹ̀ ní àbódó ó dé stadium? Ṣó jẹ́ Arsenal stadium ní àbójórí pápá, àbójẹ́ museum center téèyàn kàn máa wà ń bẹ̀ tí ò ní ṣe nǹkan kan? Eh? Please, mo fọlọ́wọ́n ọba bẹ̀yìn, ẹ̀yin obìnrin, ẹ lọ register ń bẹ̀. It's the safest place to register for relationship. Ó dẹ̀ wà discreet. You don't have to see me. Tẹ́ bá ti register ń bẹ̀, you can come back to me and let me know. Mo ń wá àwọn ọkùnrin tó wà responsible ní New York, ní Texas. Bó tiẹ̀ jẹ́ pé ọwọ́ ọkùnrin náà kọ́lọ́n kó ṣàánú ni, inú nìka wà, but tó ṣáà ready for relationship, please, you can call me or send me voice note or voice message. Let me tell you my turn off. When you are calling me for the first time, I'm not your friend, I'm not your family member, and ò ń pè mí lórí video, the moment tí bá ti rí video icon yẹn báyìí, máa jẹ́ sí blocking mi tí ẹ ní fún ẹ ní chance láti pè mí mọ́. We need to use our sense. You cannot, oh ní, oh, you won't be calling somebody that is not your friend lórí video to see what? The moment tí bá ti rí, mo miss video call yẹn o, mi ò miss video call yẹn o, the moment tí n bá ti rí halitosis, yes, the moment tí n bá ti rí báyìí, tí mo ti rí video icon yẹn, tó má tiẹ̀ jẹ́ kó jẹ́ mistake, tó bá ló lè jẹ́ mistake, tó bá ti rí pé mistake ni, delete ẹ̀, má jẹ́ kí n rí. The moment tí bá ti rí video icon yẹn, mo máa ṣá sí blocking ni. Mi ní fún ẹ ní chance láti pè again because I'm not your friend. Why would you be calling me lórí ní video call? O kì í ṣe family mi. To see who? A sọ̀rọ̀ rí, a relate rí, ò ń pè mí lórí video call fún kí ni?
And some of you will be, "Àǹtí Yinka, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ dá mi lóhùn." If you really, the best way to communicate with me is through voice notes. And I will never play your voice note without having your consent. So if I listen to your voice note, I will call you back myself. But if you're waiting for me to pick your call, o lè máa pè látẹ̀ní di ọ̀túnla, mi ò ní gbé e. Because I've got a lot on my table. I'm going to work immediately after this program now. And you expect me to pick calls. If you have something that is, if you have something very important to discuss with me, tí n bá listen sí, tí mo rí pé worth calling you back, I will call you back myself. Me ní send any voice note, but I will call you and speak to you myself. But don't think you want to call me and I will pick your call. I will not pick it. Mi ní gbé. Send me voice note. Let me know why you want to call me. Let me know if it's worth calling me. Let me know if I'll be the one to even call you. Èèyàn mélòó mo fẹ́ máa dá lóhùn? Àǹtí Yinka, ẹ jọ̀ọ́. And stop calling me without paying me. Stop calling me to listen to your problem. Well, send the voice note. Listen to your voice note. Stop calling my attention to your problem if you don't want to pay me. I'm not a Mother Christmas. Kò sí free lunch ní free town mọ́. Nǹkan tí mo fẹ́ máa gbọ́ ni pé, how much is your consultation fee? I want to talk to you. How much am I supposed to pay? Don't come here and say, "Àǹtí Yinka, ẹ jọ̀ọ́, mo fẹ́ share problem." Ah, báwo ni problem ẹ ṣe kàn mí? Kí ni mo fẹ́ fi problem ẹ ṣe without paying me? But kò mí pé mo ò sí ní àwọn kan tí ẹ pé tí bá listen sí voice note wọn, tí mo dẹ̀ feel pé yes, let me call myself, I will do that. But don't just keep calling me and expect me to pick your call and start talking, chatting with you. I wouldn't do that. Mi ò ní ṣe. You, if you think you want to talk to me, you have a problem, send me voice note. Call my attention to the fact that you have sent a voice note. I will listen to the voice note, and if it worth calling you back, I will call you back. Tó bá dẹ̀ pé mo máa send message ni, I'll do that. But don't think you will call me. Keep calling. Tó bá ti pè lẹ́ẹ̀mẹ́ta, tó bá sú mi, máa block number yẹn. Because some of you will keep calling. Ẹ máa máa pè bí ìgbà tó yẹ pé you must pick this call. Madam, you must pick this call. Not that pé ẹ ń sọ bẹ́ẹ̀, but the way tí call yẹn máa fi máa wá, máa sọ pé you must pick this call. I will not pick it. You know what I will do instead? I will just block the number. And for those of you that like to call around 7 a.m., I lo the same time. When you call 8 a.m. lọ́dọ̀ yín, 7 tèmi ni. You don't even know the time tí mo lọ sùn. Why would you call me 7 o'clock? 7 o'clock? Over what? Ìmí á máa pè mí ní 12 a.m. Why would you do that? You think I will honor your call? You think I wouldn't block your number? I would block your number immediately. Why would you be calling me 12 a.m.? Why would you call me 7 a.m.? Láì jẹ́wọ́. Ìmí mo máa wà first láti sọ pé ṣé mi ò jẹ yín lówó ṣá? Because ó máa get to me. Please, ẹ jẹ́ ká respect ara wa. Ẹ jẹ́ ká respect ara wa. Mo sọ fún yín pé kó má sọ Ọlọ́run, kó má ṣèṣù, gbogbo wa la mọ nǹkan tó right. Gbogbo wa la mọ nǹkan tó a ní conscience. Don't call me 7 a.m. Don't call me before 10 a.m. in the morning because o mọ time tí mo lọ sí bed. Don't call me before 10 a.m. in the morning, and don't call me after 8 o'clock at night. Because o mọ nǹkan time tí mo lọ sí bed, o dẹ̀ mọ nǹkan tí mo ń ṣe. And don't think my life is centered around this Facebook thing. I have a work that I do. I'm a nurse. Mo ṣe ń bá yín sọ̀rọ̀, ṣòkòtò mi ti wà ń dì mí, máa dìde, máa lọ wọ top mi, mo ń lọ ni, mo ń lọ bíṣẹ́ lálẹ́. And I'm gonna do four consecutive night, Wednesday, Thursday, Friday, Saturday. So what do you expect? Please, ẹ jẹ́ ká respect ara wa. Kó má máa di pé ó ti proud jù, kò ní gbé call. I will not pick it. If you have a problem you want to discuss with me, send me voice note. I'm not going to play your voice note without your consent. And màá dá padà, I will call you back. So ẹ jẹ́ kí n máa fi sí ìṣe ẹ lọ. I will see you probably on Friday. Mo ní topic kan tí mo máa jù síta nísìnyí tó jẹ́ pé ó máa gbilẹ̀ gan tá a bá máa ṣe níjọ́ Friday. But for now, ó dàbọ̀, ire o, bye for now. I mean, before then, ire o, ó dàbọ̀,